Everyone. Thank you so much for coming online. A lot of things has happened, yeah, which I'm going to be putting out this evening. I'm going to be reading some things to you. Please, I want you to pay attention to details. Please. I want you to pay attention to details, yeah? Ẹ má bínú, mò ń send message sẹ́yìn tó ni. Ẹ má bínú, ṣe ti gbọ́. Mi ignore yín, ẹ kàn bá máa comment kí n mọ̀ pé wà online. Ẹ̀yin ti Facebook, please. Yeah. Good afternoon, everyone. I'm going to be analyzing. Wunmi put out, Wunmi gbé update kan síta. Mi like ibi tí mo fi kíní sí níbi TikTok yìí. Mi like nǹkan tí TikTok ń ṣe fún mi lénìí, Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe báyìí TikTok, Facebook, ẹ̀yin tí TikTok. Bá wèrè ní TikTok yìí o, Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe báyìí. Mo fẹ́ máa wo nǹkan tí mo fẹ́ máa ka message yìí ni. But mi lè rí kà báyìí títí because mo tún charge phone yẹn. Ṣó ti yé yín, ẹ̀yin tí TikTok? Mo ń charge phone yẹn, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Yeah, ó dàbí lè wá òkè sí. Yeah. Wunmi put an update. Mo dẹ̀ ti notice Wunmi. Àtijọ́ tí Prime Boy tó ti bọ́ta, tó ti challenge Wunmi. Ṣé ń gbọ́ mi? Àtijọ́ tí Prime Boy ti challenge Wunmi, àtijọ́ yẹn lọ́kàn Wunmi ò ti balẹ̀. Ẹ rí pé kò bọ́ta látijọ́ yìí. Now, and I'm telling you now, any update tẹ́ bá rí tí Wunmi put síta, Wunmi kọ́ ló ń kọ o. Wunmi kọ́ ló ń kọ update yẹn. Wunmi ní ẹni tó ń kọ fún. I can dash authoritatively ni mo sọ lè fún yín. Mo máa gbé gbogbo ẹ̀ jáde, but kò tí ì ṣe sí. Mo ń dúró de nǹkan kan ni. Tí kíní ẹ̀ bá ti click by next week, by next week, lágbára Ọlọ́run, I'm gonna make a very full show with a lot of evidences for all of you. Ṣé ń gbọ́ mi? Satellite mi yìí ń wá àwọn nǹkan kan kiri. Tó bá ti cover gbogbo ẹ̀ tán, màá gbé wá fún yín. But let me just put it to you now. Wùnmí kọ́ ló ń kọ gbogbo kinní yẹn. Forget it. Ṣẹlẹ́dẹ̀ ẹni tó dẹ̀ ń bá kọ́ yẹn, wọ́n máa ti pa wọnú iná ni, because many of nǹkan tí Wùnmí gbé síta tó kọ yẹn, ó wá manipulate àwọn èèyàn ni bó ṣe máa ń ṣe, and ó máa ń wá fẹ́ ṣe emotional blackmail. Ó ti mọ̀ pé àwọn olórí burúkú kan máa sọ pé èèyà ṣọ́fẹ́ pọmọ ẹni ọmọ tọkọ ẹ̀ kú. Nǹkan tó bá mú odindi MKO Abiola tó ṣe DNA, tí gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Abiola ńgbà yẹn, ẹ bá mi thumb up kẹ́ comment. Tí anybody bá bímọ fún Abiola, bá Abiola ṣe bímọ tó, kí Abiola tó lè accept ọmọ yẹn lọ́wọ́ any woman, ó máa ní kó lọ ṣe DNA. I stand not to be corrected. Nǹkan tó lè mú odindi Abiola kó lọ ṣe DNA, ta ni Wùnmí tó sọ pé òun ò lè ṣe DNA? Ó tiẹ̀ máa ṣe ná. Mo ti rí ó máa ṣe, Wùnmí ti rí ó máa ṣe. Ẹ máa wo ti ń a máa débẹ̀. Now, ẹ̀yin tí Facebook, ẹ jọ̀ọ́, máa bá mi comment kí n lè mọ̀. Mi rí love and like so that màá mọ̀ pé fídíò yẹn ò hang. Ṣe pé tẹ́ ẹ bá ti ṣe nǹkan kan, màá believe pé ó hang, màá end fídíò yẹn. Mi ì dẹ̀ fẹ́ end ẹ̀ because ìjọ yẹn wọ́n sọ pé èyí ń wò mí, but èmi fi pé àsì ń bẹ̀ mọ́. Wùnmí gbé update kan síta ní èní. Màá máa ka update yẹn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan.
I want you all to please pay attention to details. Ṣó ti yé yín? Wùmí ló gbé kíní jáde. Bó ṣe gbé jáde láàárọ̀ yìí ni àwọn CCTV mi. I don't go around people's chat. Bó ṣe ń gbọ́ mi? Bó ṣe gbé kíní ẹ̀ síta láàárọ̀ yìí ni CCTV mi ló ti send ẹ̀ sí mi. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti máa kà fún yín. Tí n bá ṣe ń kà, màá máa analyze ẹ̀. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? But ó wà lórí page mi TikTok, kò sí lórí page mi ní TikTok, ó wà lórí page mi ní Facebook. Tí n bá ṣe ń kà, màá máa dúró, màá máa analyze ẹ̀ fún yín. Now let's go there. This is one of the five pages tó kọ. Only they silenced my husband by spreading rumors that he was on drugs. And now they have been targeting me by releasing a voice note I recorded few years ago for medical purpose. Ṣé ń gbọ́ mi? Wùmí sọ pé they have silenced my husband by spreading rumors that he was on drugs. Wùmí, I stand not to be corrected. Nobody silenced your husband. You silenced Mohbad because you were there 24 hours, 48 hours, 72 hours when Mohbad died. So, peradventure, if they have silenced Mohbad, Wunmi, you tell us now who you allowed to come in when you were having a fight with Mohbad and all of you killed Mohbad. Wunmi, wọ́n silence Mohbad. Tó bá dẹ̀ wá sọ fún wa sí pé wọ́n silence Mohbad, definitely ó mọ àwọn tó pa Mohbad because ó wà pẹ̀lú Mohbad ní 24 hours, 48 hours àti 72 hours tí Mohbad kú. Ó wá sọ pé, ẹ máa gbọ́ o, Wùmí sọ pé they silenced him, my husband, by spreading rumors that he was on drugs. Wùmí, point of correction. Nobody silenced Mohbad by spreading rumor pé Mohbad was on drugs. Àbí kò yẹ? Ìwọ ló kọ́kọ́ bọ́ta, Dàróṣà ló kọ́kọ́ bọ́ta. Ó sọ pé Mohbad ti kú. Ó sọ pé ear infection ló pa Mohbad. Ìgbà tí wọ́n mọ̀ pé wọ́n silence ẹ̀, Wùnmí, ìgbà tó lọ bá Gistlover, ọkọ yẹn kú, ó pé riwo síta, ó ṣe fídíò lórí chat ẹ. Ìwọ dẹ̀ ló máa ń ṣe fídíò back to back, on every minute ló máa ń gbé update sí. Ṣùgbọ́n Mohbad kú, ó gbé update sí. Oníkí Dàróṣà lọ update, kọ́ lọ sọ fún Instablog pé etí ló pa Mohbad. Ẹ wá kọ̀ yẹn tán, ẹ rí pé àgbà yẹn wọlé. Wùnmí gangan wá lọ bá gist olórí burúkú, gist apanilẹ́kúnjayé. Ó wá lọ bá, ó wá sọ pé wọ́n ti pa. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ju egbò tí Mohbad ní, ẹ ń jù sí Mohbad. Wùnmí ṣótìrí, when you come out to talk, you manipulate things, you manipulate your words. But unfortunately, because you are dumb, just like your mother-in-law, because you are daft, just like your mother-in-law, oh, mọ nǹkan tó yẹ kó máa sọ. Only they have silenced Mohbad because wọ́n spread rumor pé drug tó ń mú. Ta ló sọ pé drug tí Mohbad mú ló pa? Ó tún ti wá ibi tó máa gbọ́rọ̀ lọ. Nobody said. Báwo la ṣe máa sọ pé drug tí Mohbad mú ló pa? Drug kan ló pa. Àdúrà update pé ìwọ àti ẹ̀lẹ́ ń jà nígbà tẹ́ dé láti ibi tán ti lọ ṣe nǹkan jọ yẹn. So báwo ló ṣe jẹ́ pé àwọn èèyàn sọ pé drug tó mu? Ta ló sọ bẹ́ẹ̀? O tún ti ń gbérọ̀ mi bọ̀ náà. Ìgbà tó lọ bá Gistlover, tó lọ ṣàlàyé fún, ìwọ ṣe sọ pé drug tó mu ló pa? Ó mà sọ pé àwọn Naira Marley ló pa ni. Ó wá ń fi egbò wọn. Meanwhile, ìwọ dẹ̀ ló wà, ìwọ ló wà pẹ̀lú Mohbad tó fi kú. Mutura dẹ, Mutura dẹ, thank you so much. Ìwọ dẹ̀ ló wà pẹ̀lú bọ̀bọ̀ yìí tó ṣe kú. Ẹ jẹ́ kí n máa kà lọ. And now they have been targeting me by releasing a voice note recorded a few years ago for medical purpose. Wunmi, what is the voice note táwọn èèyàn ń gbé kiri? Who is targeting you, Wunmi? Nobody is targeting you. If they are targeting you, mi tí débẹ̀ yẹn, ẹ jẹ́ kí n filẹ̀. Wunmi, nobody is targeting you. Nobody have your time. When we are ready for you, Wunmi, you will answer the call. You will answer that call. You will answer Berekete's call. You will answer every solicitor's call. Mi rí ẹni náà kó lọ gba ẹni tó ju Fálànà lọ.
When we are ready for you, they will call you and you will answer. Wọn ò tí bí bàbá láyà láyà ẹnì kọ́kọ́ dá ní Nàìjíríà tó máa ní kó má jẹ́ ìpè wa tàbá ti nídìí ẹ. Wọ́n máa pè ẹ́, kò tí kàn ẹ́. Wùmí, wọ́n máa pè yín, kò tí kàn yín. Lọ page, go and take a chill pill. Ó yìí máa kàn ẹ́, má worry, má kú kí ikú tó dé. Nobody is targeting you, Wùmí. Spare me your freaking fuckery. Spare me your manipulative acts. Only they are attacking our only child by labeling him as illegitimate. Wùmí, ìwọ gangan mọ̀ nínú ara ẹ pé Mohbad kọ́ ló lọ́mọ yẹn. I want you to come out. Come and tell me. Tí ẹ gbéná wò mí lójú. Wùmí, insult me. Ṣe bó ti insult bàbá tó jù mí lọ? Insult me. Ara mi gbà wọ́ sí gan. Wùmí. Only they are attacking our only child by labeling him as illegitimate. My husband was messed up mentally. Wùmí, you messed Mohbad up mentally. Let me tell you why Mohbad was messed up by you mentally. Ìta ń gbóná fún Mohbad. Ìwọ ìyàwó tó tún wà nulẹ̀, ó ní títa bá tiẹ̀ ń gbóná fún ọkọ. Ìyàwó tó wà nulẹ̀, ó gbọ́dọ̀ máa look forward sí pé òun fẹ́ lọ báyàwó òun lé. Tóun bá ti rí ìyàwó òun, ọkọ òun máa balẹ̀. Wùmí, reverse is the case. Instead, àkúkú sínú lẹ́yìn, nǹkan tẹ́ ń put síta là ń follow. Prime Boy confirm pé o ò fún nífọ̀kànbalẹ̀ látàárọ̀ dalẹ́ rí. Àdúrà àbúrò ẹ̀ tó tún gbé nínú ilé yín, òun náà confirm ẹ̀. Ó lójoojúmọ́ lẹ máa ń jà. Ó ní ò fún Mohbad nísinmi. Ó níjọ́ tí Mohbad dé láti ẹ wo ọkùnrin wo ló máa lọ wá nǹkan àti jẹ. Ọmọ yẹn kọrin for hours, ó tún dé, Wùnmí ò fún nísinmi, ó tún ń bàjà. Gbogbo ọjọ́ ló fún ọmọ yẹn nísinmi. Mohbad gan confirm ẹ̀ nínú voice note tá gbọ́. Ó lójoojúmọ́ ló máa ń fóun ní wàhálà, wàá wá lọ máa bá ìyá òun, wàá lọ máa pòkọ ìbànújẹ́ sí. Wùnmí, ta ni ò fún bọ̀bọ̀ ẹ̀ nísinmi? Ìwọ ní number one person tó ò fún nísinmi. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ní lára níta, tó jẹ́ jẹ́ pé àwọn tó bímọ fún ló fẹ́ pa, àtàwọn ìyá ẹ̀ tó ti náwó Mohbad tó ti pa sáyé tó tún fẹ́ pa, inú ilé tó tún bọ̀ nǹkan ṣó fún nísinmi ni. Wùnmí, mò ń bí ẹ lọ́rọ̀ ni. Wọ́n sọ pé tó bá bàjà tán, ìwọ náà ló máa kó ẹrù tó máa lọ sínú hòtẹ́ẹ̀lì fódìndí ọ̀sẹ̀ 4. Mi ìríbi tọkọ àtìyàwó tí ń jà rí tó lọ jókòó sọ́tẹ́ẹ̀lì tó sọ pé òun ń bínú. Wùnmí, Ọlọ́run á dájọ́ fún ẹ. Gbogbo àwọn àpapọ̀ obìnrin rere tó ń wá justice ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, Wùnmí, wọn á dájọ́ fún ẹ. Ẹ jẹ́ kí n máa kà lọ. My husband was messed up mentally, psychologically, and physically. If he had continued speaking publicly about his challenges. Wùnmí, ó sọ pé if Mohbad would have, tó bá jẹ́ pé Mohbad ń sọ̀rọ̀ síta pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe, bóyá kò ti ní kú. Wùnmí kò lè sọ̀rọ̀. Àìsọ̀rọ̀ Mohbad lórin tó ń kọ. Ṣó ti gbàgbé ni? Prime Boy confirm fún wa. You think say I no dey see? PA, tẹ́ bá ń wò mí, ẹ bá mi send video Prime Boy yẹn kí n play ẹ̀ fún kó gbọ́. Prime Boy ti sọ fún wa. Ó ní, "You think say I no dey see? Me, I dey see ìmọ̀lẹ̀." Ó gbogbo ọ̀rọ̀ yẹn, Wùnmí, Mohbad ò fi kọrin, Mohbad ò sọ̀rọ̀ síta bọ̀, gbogbo ẹ̀ ló fi ń kọrin. Òpònú ìyàwó tó jẹ́ òpònú, òpònú olè tó jẹ́ pé olè ló wá jà nínú ilé Mohbad. Apá ó wá lọ lọ́wọ́ gbà ni, ó wá gba ẹ̀mí ẹ̀ ni, ó wá parí mission ẹ̀ nínú ilé Mohbad ni. Kò jẹ́ kó pay attention to details of his music. Ìwọ gan ò lè sọ pé irú orin tí Mohbad ń kọ ni. Ṣé ìyàwó rere nìyẹn? Tó bá yẹ pé o mọ orin tí Mohbad ń kọ ni, ò ní sọ pé Mohbad ò speak out. Mohbad was always speaking out with his music. Wunmi, Mohbad was always speaking out with his music. Ṣé Bless ni? Bless lórin yẹn? No, ẹ bá mi wá bí tí mò ń wá bí tí Prime Boy ṣe bí fídíò yẹn jọ yẹn. You think say I no dey see many many things, too many things. Mi ìfẹ́ orin yẹn. Prime Boy ló jẹ́ ká mọ̀ pé Wùnmí ló ń bá wínú orin yẹn, ipe o rò bí mo rí, ṣùgbọ́n mo ń rí, mo kàn sọ̀rọ̀ ni. So Wùnmí, Mohbad ń rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, má sọ pé kò rí. Ìwọ ló stupid bí ìyá Mohbad náà ṣe stupid. Only if he had continued speaking publicly about his challenge, perhaps he will still be alive today. Wùnmí kó báwo ló ṣe fẹ́ wà alive? Ẹ ti ṣàpapín ẹran Mohbad. Ẹ ti orchestrate plan yẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ní gbé Mohbad lọ sílé alágbo kó lọ bímọ. Ẹ ní gbé ò ní lọ bímọ nílé alágbo. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, Mohbad ò ní pé ẹ ní transformer tó ń pín kiri Lẹ́kì. Àṣírí tú sí Mohbad lọ́wọ́ lẹ pa. Wùnmí, ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó ní, "I wish he had summoned the courage to come publicly as many times as he could." Wùnmí, báwo ni Mohbad ṣe fẹ́ summon up courage láti bọ́ síta wá sọ̀rọ̀? Ìwọ àti ìyá ẹ, ẹ ti kọ́kọ́ manipulate destiny ẹ̀. Remote control ẹ fi ń control ẹ̀. Ọmọ 27 years old tí ò ní account number, tí ò ní account tó ń fowó sí, tó jẹ́ pé account ìyá ẹ àtàbúrò ìyá ẹ ló ń fowó sí. Ṣé ẹ ti kọ́kọ́ bà ayé ọmọ yẹn jẹ́? Wùnmí, ṣé ẹ ti kọ́kọ́ bà ayé ọmọ yẹn jẹ́? Ọmọ tó jẹ́ pàgbàlagbà tó ní account, tí ò ní account. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, "How I wish he had sum up the courage to come publicly as many times as he could, but he didn't want anyone to see his vulnerability." Wunmi, but you saw his vulnerability and you took advantage of it. You saw Mohbad's vulnerability and you took advantage of it, Wunmi. He was a gentle, calm soul. Number. Kò ní kó sọ yẹn fún wa, àwa náà mọ̀. Eléri ibú. Ó ní he was a gentle, calm soul, making a man feel inferior. Wunmi, ẹ jẹ́ kí n kà tó, ẹ má sì jẹ́ kí n sọ̀rọ̀. Ó ní making a man feel inferior, making him live in fear, assaulting him publicly, among others. Now, ó ní making a man feel inferior, making him live in fear, assaulting him publicly. Now, Wunmi, so ó mọ̀ pé gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀, ìgbésẹ̀ wo ló gbé as obìnrin rere? Tó bá yẹ pé bó ṣe ń fò kiri ń sìn, tó lọ bá blogger to blogger, tó lọ bá gist wèrè ńgbà yẹn, tó yẹ pé gbà yẹn ló lọ bá ní, ìwọ náà ní platform, you don't need to go to anybody. Ojoojúmọ́ ló update back to back. Òun ló dífá fún ẹ tó yẹ pé ìgbà tí Mohbad kú, ẹ̀ẹ̀mẹjọ ló update lẹ́sẹ̀kẹsẹ̀. Myself, myself, I miss you. Ta ló máa rọ́pò Mohbad? You were just talking about yourself. It shows how selfish and self-centered you are. Àṣàgbésùn Mohbad. Okay, ọmọ yìí feel intimidated, ó feel threatened. Ìgbésẹ̀ wo ló gbé? Ìgbà tó máa parọ́ ní Mohbad ní kẹ́ máa sọ̀rọ̀ síta. Accepted. Mo ti fún ẹ lẹ́ example tipẹ́tipẹ́. Mo ní bọ̀bọ̀ kan bully ìyàwó ẹ̀ ń bíbà. Ó sọ di ẹrú, ó máa nà ànáfẹ́ kú, tó bá fẹ́ do náà ànáfẹ́ kú ni. Baby yẹn sọ fún mi. Mo ní máa pe social, ó ní kí n má pè, mo ní mo ti gbọ́. Ọmọ yìí dẹ̀ ìjọba kan ti máa ń send nǹkan sí London. Mo dẹ̀ lábúrò kan tó ń ṣe social worker. Ẹ̀yìn ẹ̀ mo ti pe ẹni yẹn. Mo fún wọn ládírẹ́sì, mo fún wọn gbogbo ẹ̀. Ó mà ti fúnlé, ó mà ti níwèé. Just because girl yẹn ò níwèé, ó máa bully ẹ̀, ó máa threaten ẹ̀. Á ní tó bá lọ fẹjọ́ sùn, ó máa gbé padà sílé. Mo máa sọ̀rọ̀ síta. Wùnmí, tí Mohbad bá tẹ̀ ní kò má sọ̀rọ̀ síta. Tó dẹ̀ mọ́ pé gbogbo kíní ìṣẹ̀lẹ̀ sọmọ yìí pé ilẹ̀kùn kú lọmọ yìí ń kàn, ta ni ò bá sọ̀rọ̀ síta? Ṣùgbọ́n àìbìkítà òkun ẹ̀, tẹníbàjẹ́ òkun ẹ̀, ẹni tó fẹ́ sunjẹ tẹ́lẹ̀ ni tó wá fẹ́ po para lọ́rọ̀ Mohbad, ẹni tó fẹ́ kó kú tẹ́lẹ̀ ni ó wá láwọn encourager, àwọn enabler tó enable kú yẹn true wọ. Kí ló fẹ́ ṣe? Ẹ jẹ́ ká máa kà lọ. The last time they attacked him, I begged him to speak out, but he felt powerless against the influence of the industry gods. Ṣé ń gbọ́? Only the last time tó attack ẹ̀, ó lóun bẹ́ẹ̀ kó speak out. Ó ní but Mohbad ò speak out, ó ń bẹ̀rù àwọn industry god. Wunmi, I'm telling you all, Wunmi knows a lot. If Nigeria were to be a sane country, Wunmi will be locked up by now. Pẹ̀lú gbogbo updates tó máa ń fún wa lójoojúmọ́, tá dẹ̀ ń rí àwọn àṣírí ńláńlá ń bẹ̀. Wunmi, who are the industry gods? I want you to come out and tell us. You know a lot. Why are you keeping mute? Why are you just protecting your son? Báwo ló ti jẹ́ pọ́mọ yẹn ló jẹ́ lógún? Ikú tí Mohbad kú ò jẹ́ lógún. If you really mean all this that you said, go to Berekete, go and say your truth. Go to Falana, say your truth to Falana.
And stop manipulating Nigerians. You said, "I beg him to speak out." Wunmi, you never did. Ìwọ gangan ló ń threaten ní Mohbad. Mohbad inú ẹ̀ ń gbà kan. Ìgbà tí Mohbad káṣekúṣe mọ́ ẹ lọ́wọ́, ó nà ẹ blue black. Ó dẹ̀ ya gbogbo fọ́tò bó ṣe nà ẹ yẹn. Anytime tí Mohbad bá ti fẹ́ sọ̀rọ̀ síta, ó máa ma fi fọ́tò yẹn threaten ẹ̀. Ó sọ pé ayé á bàjẹ́ bí ayé Little Cash. Ó máa gbé àǹtí Yẹmí, God bless you. Tí Mohbad bá ti fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fún tó ń ká mọ́ ẹ lọ́wọ́, those are one of the things tó fi ń threaten Mohbad ńgbà yẹn. Nǹkan tó fi ṣe fún pọ̀ o, but one of the things tó fi Mohbad dẹ̀ wò pé irọ̀ ẹrọ̀fọ̀ lòun ti ń bọ̀, inú yàmàyàmá lòun ti ń bọ̀, kò dẹ̀ fẹ́ padà síbẹ̀ because ó ti taste ọlá, ọlá ti dùn mọ́. Wùnmí, bọ́ síta kò já mi pé o ò ní fídíò àti fọ́tò lọ́wọ́ bí Mohbad ṣe nù ẹ́ tó tẹ̀lé pọ́ káṣekúṣe mọ́ ẹ lọ́wọ́. O máa ń sọ fúngbà yẹn ni pé ayé ẹ máa bàjẹ́ bí ayé Little Cash ni tí n bá ju fọ́tò yìí síta. O dẹ̀ ń sọ fún pé ṣọ́mọ ìpọ́n máa lísìn sóbìnrin bọ́ta. So why are you now telling me you told him to speak up? You, Wunmi, you never encourage Mohbad to speak up. You are always threatening him with different things. You are always threatening him with different things. Number one here, ẹ jẹ́ kí n bọ́ sí number two. Ó ní Mohbad would have sought medical treatment after his injury if he didn't live in constant fear. He avoids hospitals because he believed the medical system could be compromised. Aramide, God bless you. Ṣé gbogbo yín ti gbọ́? Ó ní Mohbad would have sought medical condition, medical treatment ìgbà tí injury ṣẹlẹ̀. Wùnmí, ìwọ ò ṣe sọ fún Gistlover pé injury ni Mohbad ní? Ó sọ fún Gistlover pé injury ló ní. Ó sọ pé wọ́n ti pa. Ó ní Naira Marley àti Sam Larry ti pa. Why tó ṣe wá ń sọ fún wa sí pé ìgbà injury ló ní? Wùnmí, àní lọ́ọ̀tì wà níbí báyìí tó yẹ pé Nigeria Police fẹ́ ṣiṣẹ́ ni. I need ká máa pariwo báyìí. Wunmi should have been taken into the police custody for questioning because a lot of secrets Wunmi is spitting out in this her updates. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ó ní Mohbad would have sought medical treatment after his injury if he did not live in constant fear. He avoids hospital because he believed the medical system could compromise. Wunmi, báwo ló ṣe mọ̀ pé medical system will be compromised? How do you know that? Ṣé ẹ ti ń compromise wọn tẹ́lẹ̀ ni? Ó ti wò pé bó ṣe compromise àwọn ọlọ́pàá, bẹ́ẹ̀ náà lẹ ṣe lè compromise medical system. Wunmi, can you see your life outside? Can you see your yansh outside, Wunmi? Ó ní medical system could be compromised. So báwo ló ṣe mọ̀ pé wọ́n máa ń compromise àwọn hospital? Ó ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Àwọn ọlọ́pàá tẹ lọ bá bó ṣe compromise nìyẹn tó hàn fún wa ní police report, bó ṣe jẹ́ pé wọ́n tọ́jú death certificate. Ẹ máa gbọ́, ó ní medical system could be compromised and doctors can be bribed. Ó ní doctors can be bribed to harm him. Báwo ni Wùmí ṣe ń sọ̀rọ̀ lórí assumption? I'm not gonna say Wùmí is talking, is speaking on assumption. He's speaking with facts. Báwo ni Wùmí ṣe máa fẹ́nu ara ẹ̀ sọ pé wọ́n lè bribe àwọn doctor kan pa Mohbad? Á jẹ́ pé nǹkan tí Wùmí ṣe gangan ló ń sọ fún wa yìí. Wùmí, you were bribed. You know what you have done to Mohbad and you killed him. Nǹkan tí Wùmí ṣe ló ń dà sórí àwọn doctor. Báwo ni mo ṣe máa jí láàárọ̀ ọjọ́ ayé mi tí mo máa sọ pé wọ́n lè bribe doctor kó pa Mohbad, wọ́n lè bribe doctor kó harm Mohbad? Who does that? Nínú audio tá gbọ́ Wùmí tí máa bẹ́ẹ̀ play later, Mohbad ò sọ pé hospital tẹ gbé mi lọ, wọ́n fẹ́ pa mí bẹ́ẹ̀ o. Mohbad sọ pé Wùmí, tí n bá kú, gbogbo ayé máa mọ̀ pé wà táwọn ẹbí ẹ̀ lẹ pa mí. Why are you now pushing the narrative to the doctors? Why, Wùmí? Wùmí, àná tó bẹ́ẹ̀ kọ́ kíní. Ó stupid. Ẹjọ́ stupid ni because ẹni tó ní làákàyè kan ló bẹ́ẹ̀ kọ́. Ẹ máa gbọ́, please, I want you to pay attention to details. Wùmí sọ pé, "I know a lot, but they won't allow me to speak my truth." Wùmí, what is your truth? Why did you go to Abu Abel? I thought you told Abu Abel a lot. You don't have to tell us a lot. Go to Berekete. We don't want to freaking hear your a lot. Your a lot is not gonna change our mind. We have this strong belief that you killed Mohbad until it is proven in the court of law, until it is proven at Berekete's court. We are not going to change our mind. Our mind is rigid.
That you killed Mohbad. Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Ó sọ pé, "I know a lot, but they won't allow me to speak my truth." Who are the people? Wunmi, speak your truth and let your truth set you free. Immediately you speak your truth, nothing is going to happen to you. I can give you that 100% assurance because the whole world, they are watching this justice for Mohbad. Wọ́n dẹ̀ fẹ́ mọ ibi tó máa dá sí. Wunmi, if you want protection, go to Berekete. Nothing is going to happen to you. Nobody is going to harm you. Come out and speak your truth and let your truth set you free. Because you are saying now that you know a lot. Bó ṣe lọ bá Gistlover ní ẹ tó sọ pé o mọ̀ a lot. Ó tún kúrò ńbẹ̀. Ó lọ bá girl tó ìkejì Gistlover tí mo cast ńgbà yẹn. Ó lọ bá yẹn náà. Ó sọ pé, "I know a lot." But you are not saying anything. Wunmi, stop your manipulative act. Stop it. Stop your lies. You know a lot because you killed him. You killed him. Stop acting for us. You are acting, but you are a failure in your acts. You failed. Only your favorite fake activists and bloggers. Your favorite fake activists and bloggers can continue to defame me. Wunmi, you are so stupid. Ṣáwa ló ń pè ní fake? Do I look like a fake person to you? Do I look like a fake person to you? Ta ló lówó mi tó fẹ́ bribe mi? You are saying what you are doing to your bloggers. Wunmi, who is defaming you? Okay, if you don't want us to defame you, tell us what killed Mohbad. Tell us what you witnessed 24 hours, 48 hours, and 72 hours when Mohbad died. Because you were the only person that was with him. Even Adura said he was not there. Darosha said he was not there. Wunmi, it was just you and the nurse. Tell us your truth. Tell us your truth, Wunmi. But I pray God rewards them for their actions. Amen. If they eventually kill me too, Wunmi, ìwọ ló máa para ẹ. Tó bá gbọmọ lọ́wọ́ ẹ̀ tó wọ́n pa ẹ́. Ọ̀bọ ni ó para rẹ̀. Ọ̀bọ ni ó para rẹ̀. A ò ní pọ̀bọ. A ò ní pọ̀bọ. Ọ̀bọ ni ó para rẹ̀. Wunmi, you have a plan. But I swear with my living God, àṣírí ẹ̀ máa tú kó tó carry out plan ẹ̀. Wunmi, by next week I'm bringing gbogbo CCTV mi. Mo ní kó bá mi lọ ká àwọn network ibì kan. Mo fẹ́ kó jọ pé kí n wá fàájà fún ẹ ní next week. Ẹni tẹ́ bá ní voucher, ẹ lọ get voucher o ní next week. Orí íńtánẹ́ẹ̀tì ó máa blow ní next week yẹn. I can assure you all that. Ẹ mọ̀ pé mi mọ̀fò, mi ìdẹ́ ń gbé òfò wá fún yín. CCTV mi ti lọ sí around the world. Wọ́n bá mi pile up àwọn nǹkan kan ni. Mò ń ṣe bẹ̀yẹn lọ́wọ́ tó bá ti jiná. By next week, ìwọ tó ní phone, ìwọ tó ní voucher, lọ ra voucher. Ó máa lẹ́tìkẹ́ lórí àwọn kan ni. Ó ní if they eventually kill me too, like they did to Mohbad. Wùnmí, ìwọ ló máa parẹ́, ọ̀bọ ló máa parẹ́, àwa kọ́ ló máa parẹ́. Just know I said this. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́, Wùnmí? Ó ní if they kill me too, just the way they killed Mohbad. Ó ní just know I said this. You mean? Ṣorí bí tó ti daft bí ìyá Mohbad ni. Ó ti sọ nǹkan kan bí báyìí. You have not told us anything. So we don't have anything to hold on to. Aramide, God bless you. You said if they kill me the way they kill my husband, just know I said it. Wunmi, you have not said anything. Daft fool. You have not said anything. What have you said? Ṣé illiterate bíi tiẹ̀ ló pè wá lórí íńtánẹ́ẹ̀tì ni? You have not said anything. So we can't hold on to anything. Wo Mohbad, Mohbad ní tí bá kú, ẹ mú mi o, tí bá kú, ẹ mú Naira Marley o. I hold on to that. But ìwọ ò tí sọ nǹkan kan. So wògbà tí ìyàwó AY Comedy, AY Show, ìgbà tó wà tí ìyàwó ẹ̀ jà, ìyàwó ẹ̀ update, ó ní tóun bá kú, ó ní kò dárúkọ ọkọ ẹ̀, but àti mọ̀ ẹ̀pọ̀kọ ẹ̀ ló ń bá wí because olójoojúmọ́ ló ń nà òun, ló manipulate òun. I lè hold on to that. Wùnmí, tó bá kú, àkútù kú ẹ lọ́nà ọ̀run because kò sí nǹkan tá a máa hold on to, kò sí ẹ̀ńtà lè bájà because you have not even said anything. Ó ti kọ epistle page 2, but we are yet to hold on to anything. Àbí kò yẹ yín? Now ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó ní if they eventually kill me too, like they did to Mohbad, just know that I said it.
It may not be direct. Even if it is not direct, Wunmi, ìgbà tí mo wà ní school, wọ́n kọ́ wa ní direct and indirect speech. Wunmi, both direct and indirectly, you have not said anything. Bùnmi Bakare, God bless you. Wunmi, even if it's direct or indirectly, Wunmi, you have not said anything concerning Mohbad's death. We need you to say it. You say even if it's indirect, directly or indirect, you have not made any tangible thing. Àbí kò yé yín? Now, ó ní, so many things have happened since I lost my husband. What happened, Wunmi? Yet I cannot speak. Wunmi, you are a blatant liar. What happened? Ìwọ ló ṣì ọmọ. Ìwọ tó yẹ pé kí nǹkan tó ṣẹlẹ̀, ó ti fò lọ. Ṣe bó sọ pé, ṣe bó tí ẹ sọ fún mi, ṣe bó sọ pé Fálànà ní kò má sọ̀rọ̀ ni. Ó mà ti ń sọ̀rọ̀ jà wa bloggers gan lọ́sìn. Àní ibi tá máa fa okùn ẹ̀mí ẹ̀ jáde, ó máa bọ́ta ṣáná sí kámẹ́rà fúnra rẹ̀. I can assure you that. Wunmi, ibi tá máa fa okùn ẹ̀mí ẹ̀ jáde, ó ní lọ bá blogger mọ́. Ó ní lọ bá blogger mọ́. Àbí kò yẹ? Ó máa ṣáná sí kámẹ́rà fúnra rẹ̀ tó máa máa kà wìtìwìtì ni. Èmi mo sọ fún ẹ bẹ́ẹ̀. Àti ìdébẹ̀ sẹ̀. Máa gbé yín débẹ̀. Ẹ lọ ra voucher ní next week. Keep it locked. I cannot tell you when next week, but before the end of next week, internet máa blow. So many things have happened since I lost my husband, yet I cannot speak. I am helpless, but I know God will see me through this. I want the whole world to know that I try to speak up. Ẹ wo wèrè. Ẹ wo sínwín ènìyàn. Ẹ wo sínwín ènìyàn. Ó ní, I want the world to know that I try to speak my truth. Oh, Wunmi ò ṣe nǹkan kan. Àwa tá dẹ̀ tún, you, Wunmi, you never try to speak any truth. Even we that we are trying to speak the truth to show the world that what they said about Mohbad was all lies. You are bringing out nuisance, non-entities. You are bringing out non-entities, lunatics, to attack people that are saying the truth. Wunmi, you are not speaking. We that we are helping you, àwa gangan ló jẹ́ kó wá bá full support. We that we are helping you, you went to gather bunch of lunatics, bunch of nonentities, bunch of no future ambitions, bunch of locals, bunch of ras set of people, bunch of jobless ash, bunch of jobless hawkers, bunch of idiots, bunch of nuisance. You put them together to attack people that are saying the truth concerning Mohbad's death. And you are telling me you want to speak your truth. Wunmi, if you want to speak your truth, you don't have to go to any blogger. Go to Berekete or ṣáná sí kámẹ́rà kó sọ truth ẹ. Ó yìí rìn ẹni sẹ́, ìwọ tó máa bọ́ taka. I want the whole world to know that I tried to speak up, just as my husband always wanted to, but they bullied him to silence, as they are currently doing to me. Wunmi, who is bullying you? Take us to court. Wunmi, if you think people are bullying you unjustly, take us to court. Wunmi, if you think we are actually bullying you by asking you that you were there with Mohbad 24 hours, 48 hours, 75 hours before Mohbad died, we are just asking you. Ṣé béèrè ò fàjà? Ṣé a ti kọjá ìyè wa ní bá ṣe ń béèrè yẹn? That is not bullying, Wunmi. Nǹkan tí mo ṣe sọ yẹn pé ṣó ti rí ẹ tó bá ti wà pẹ̀lú àwọn tó stupid, tó daft, àwọn òun náà máa ọ̀ ò tiẹ̀ lọ́pọlọ náà, ọpọlọ ẹ ti yòrò. Ọpọlọ dáńbú ló wà lórí ẹ, dáńbú chicken tí Larry ti ń tà yẹn. Dáńbú ló wà lọ́pọlọ ẹ. Dáńbú chicken tí Larry ti ń tà yẹn, òun ló wà lọ́pọlọ ẹ, Wunmi, because tọ́pọlọ ẹ bá pé ni, ò ní sọ pé o fẹ́ sọ̀rọ̀, wọ́n ń bully ẹ. Asking you because you were the prime suspect and witness before Mohbad died. So we asking you now that what killed Mohbad, you call that bullying. You must be high on cheap drugs. Ẹ jẹ́ ká bọ́ sí number 3. Ẹ máa gbọ́. Only the DNA issue is one that has brought tears to my eyes and pains to my heart. Wunmi, báwo ni issue DNA ṣe máa bring tears to your eyes, Wunmi? Ìwọ gángan mọ̀ pé Mohbad kan ló lọ́mọ yẹn. Ó yá, wá sọ fún wa. Kí ló dé tí Mohbad ṣe fẹ́ ju ọmọ yẹn sínú omi odò ya Aláró? Ìgbà tẹ́ ń bọ̀ láti show yẹn. Kí ló dé tí Mohbad fẹ́ ju ọmọ yẹn sínú odò ya Aláró?
Ìwọ ò ṣe bá Mohbad jà ń gbà yẹn? Àbígbà tí Mohbad sọ pé tó ń bẹ jà nínú yàrá tí Àdúrà sọ pé òun gbọ́ pé ìjà Canada lẹ́ ń jà. Ìwọ ò ṣe sọ fún Mohbad pé Mohbad ṣọmọ pé wọ́n ló nọmọ yìí o, àdàbí àdá fún ẹ? Ìwọ bá tiẹ̀ sọ yẹn kí posterity wa máa judge àwa ń sìn. Ìwọ bá sọ yẹn ká gbọ́nu voice note náà ìgbà tí Mohbad ń accuse ẹ̀. Ó máa sọ nǹkan kan, ó máa dákẹ́ ni. Àdúrà tún lóun wá síbẹ̀, ó lóò ṣílẹ̀kùn, ó ní ṣùgbọ́n wà tí Mohbad ń jà gidi gan, ó lóun lè ń gbọ́ Canada, Canada. Ìwọ ò ṣe sọ fún Mohbad gbà yẹn tó ní kó lọ ṣe DNA kóhun tó mú wà tọmọ lọ sí Canada? Ó ṣe wá jẹ́sìn ló wá sọ pé àwa ń bèrè oní DNA ń pa ẹlẹ́kún. Báwo ni DNA ṣe máa pa ẹlẹ́kún? Olóṣó nìkan ni DNA máa pa lẹ́kún. Olóṣó àti àtòkóbó ni DNA máa pa lẹ́kún. Báwo ni DNA ṣe máa pa lẹ́kún? Mohbad, Wùnmí, ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní the DNA part, only the DNA issue is the one that has brought tears to my eyes and pains to my heart. Ìwọ ní pain ni, ìwọ tó ń gẹni fáǹtì kiri Èkó. Wùnmí, ṣé torí mo tí fún ẹ ní picture ẹ? Gbogbo picture yẹn ni màá mú wá fún ẹ next week. Ó mọ gbogbo bó ṣe rìn kiri. Wùnmí, tó bá ń gbọ́ investigative analytic blogger, BJ ló ń jẹ́ bẹ́ẹ̀. Satellite mi, no network failure ni. Màá wá analyse ẹ̀ fún ẹ, màá dẹ̀ fẹ́ yẹ kó wá debunk ẹ with facts and figures. I will give you the times, gbogbo aṣọ tó ń wọ̀, every damn thing, I will give it to you. Ìwọ tí díẹ̀ ti wà ń tà. Mo fẹ́ gather information mi tán ni. Adébísí, God bless you. Mo fẹ́ gather information mi tán ni. Yèyé Judy, give me that English. The analytic investigative blogger. Ẹ jẹ́ kí n máa ká lọ. Only the DNA issue is one that has brought tears to my eyes and pains to my heart. And my legal team has advised me not to dignify anyone with a response. Ẹ wo lórí burúkú. Bàbá Fálànà Bọ́bí, ṣé wọ́n ló fún lá advice? Àbáwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ Bàbá Fálànà. Bàbá Fálànà, ó sọ pọ́n ní kó má dá wa lóhùn. Ó mà ti ń sọ̀rọ̀ jà wá gan lọ. Wùnmí, ó sọ pé ẹ jẹ́ kí n tún kọ́ ọ. Ó ní my legal team has advised me not to dignify anyone with a response. Wùnmí, ó ti dá wa lóhùn. Ìwọ tó ń dá wa lóhùn. Eléyìí tó ń ṣe náà, ó ń dá wa lóhùn ni. Why do you like lying? You lie with your Bùnmi be God bless you, my darling sister. Wùnmí, you lie with your freaking full chest. Ó ní wọ́n ní kó má dá wa lóhùn. Gbogbo eléyìí tó ti ń ṣe nǹkan kò ní yẹ, kò ní yẹ àwọn legal team ẹ̀. Káwọn lọ gbé àkọ́bí ọmọ wọn àti igi lẹ́yìn ọgbà wọn àti ògo ilé wọn kan lọ gbé sin, kán wá sọ pé kán má sọ̀rọ̀. Wùnmí, kò ní yẹ, kò ní yẹ gbogbo legal team ẹ. Ó gba ẹnu mi. Kò ní yẹ, kò ní yẹ gbogbo legal team tó má tọ́ ni kò má sọ̀rọ̀. Ìwọ tó yìí máa bọ́ta sọ̀rọ̀. Tí n bá gbé gbogbo investigation mi bọ́ta tán, wàá àní wàá ṣáná sí kámẹ́rà. I swear with my living God, wàá ṣáná sí kámẹ́rà tí n bá gbé gbogbo evidence mi síta tán. Ìwọ báwo? Ó lọ ní kò má sọ̀rọ̀. Kò ní yí àwọn tó advice ẹ̀ kò má sọ̀rọ̀. Ó ní my legal team has advised me not to dignify anyone with a response. However, I feel compelled. Wùnmí, ìwọ kọ́ ló kọ gbogbo òyìnbó yìí. Màá tún gbé evidence wá fún ẹ̀pọ́n bẹ́ẹ̀ kọ́ ni. I feel compelled to address the misconception arising from my silence. Ẹ wo wèrè, ó ní silence. Ṣọmọ yìí kò mọ àwọn òyìnbó tó ń kọ ẹni àbọ̀ bá kọ́. Wùnmí, wọ́n bẹ́ẹ̀ kọ́, ó dẹ̀ tún sáré go through it before you put it out there. Agbẹ́ pé there might be typing error. Ó ní I feel compelled to address the misconceptions arising from my silence. Your silence. Wùnmí, ìwọ silent. Ìwọ tó ti di speaker, ìwọ loudspeaker, ìwọ kan náà ló sọ ẹnkú egbére lọ bá Abu Ebel. Ìwọ kan náà ló sunkún lọ bá àwọn àyàtì. Ìwọ kan náà ló sunkún lọ bá àwọn sẹ̀lẹ̀. Ìwọ kan náà ló sunkún lọ sórí gbogbo gbogbo platform ló ń sunkún lọ. Ó ní let me clarify. There has never been any doubt or discussion about Liam's paternity until my husband's demise. Shut your freaking mouth up. There has always been a doubt. Àní wá sọ fún wa kí ni ìdí tí Mohbad ṣe fẹ́ ju ọmọ yẹn sínú odò Yaláró.
Tó bá jẹ́ pé kò sí doubt, kí ló dé tí Mohbad ò ṣe bá yín gba visa Canada? Why were you fighting Mohbad? Òun bá Mohbad jà, Mohbad dẹ̀ ń sọ fún ẹ pé sẹ́ until tó bá sọ fún òun ẹni tó ní ọmọ, òun ò ní mú wà tọmọ yẹn lọ sí Canada. Ó dẹ̀ fi ṣe kàkà kékú má jẹ sèse, ó dẹ̀ fi ṣàwàdànù. So why are you now telling me there was no doubt to me? Tá a bá rí ẹ, Ọlọ́run rí ẹ. Ọlọ́run tó máa kọ ẹ́ kù, tó máa kọ ẹ́ lọ́jọ́, tó máa tẹ́ ẹ sílẹ̀, tó máa tẹ́ mi sílẹ̀. Tó bá fi ipá rí ẹ, kò sáṣe gbé Wùmí, kò sáṣe pamọ́, àbí kí ẹ báwo la ṣe máa ń sọ? Àṣegbé kan ò sí, Wùmí, kò dẹ̀ sáṣe pamọ́. Kò má ì tí ṣe ni ìdí ẹ̀ ti wà ń ta. I am telling you with facts. So don't come out to tell us. If you are even saying there is no doubt, let me tell you, in a civilized and sane world, bí Mohbad ṣe kú yẹn, wọ́n máa kọ́kọ́ tiẹ̀ mọ́lé, wọ́n á ṣe forensic, wọ́n á ṣe autopsy, wọ́n á ṣe pro kíní kan tó gbé lọ sílùú òyìnbó yẹn, wọ́n á dẹ̀ ṣe DNA because they want to know the motive behind Mohbad's death. For the fact that the wife was there 48 hours, 72 hours, 24 hours. Gbogbo yẹn ló máa ti ṣe ní sane country. Gbogbo yẹn ló máa ti ṣe ní civilized country. But just because the police has been compromised, the way you said the doctors will be compromised, that is why you have that your dirty stinking mouth. Ẹnu ẹ tó ń rùn bí, tó ń rùn bí, tó ń rùn bí ṣáláńgá yẹn. Ìtorí ẹ̀ ló ṣe bọ́tà tó yìí ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó ní, let me clarify, there has never been any doubt or discussion about Liam's paternity until my husband's demise. It is disheartening to hear false narrative circulating on social media. Okay, prove it to us that it is false narrative. I want to see the results of your DNA, Wunmi. Prove it to us. I want you to prove it to us that it is false narrative. Give me the results of your DNA. Prove it to us, Wunmi. Okay, Roland pa pé Mohbad ló ní Liam. Mo ti sọ fún ẹ. Àbí kò yẹ? Mo ti sọ fún ẹ pé ìwọ lọ ṣe DNA. Tó bá ṣe DNA, tó bá paste ẹ̀ sórí wall ẹ̀, tí mo dẹ̀ rí pé Mohbad ló lọ́mọ yẹn, èmi gan máa bọ́ta, máa celebrate ẹ̀. Mo dẹ̀ máa bẹ̀ ẹ́. Mo máa ṣe chat fún ẹ, tó máa pè wọlé, tó máa gbàdúrà fún ẹ. Àbí kan tí mo sọ yẹ, Wunmi? Until then, let us keep it locked. Kémi lọ gbé gbogbo findings mi tí mo ti ṣe káàkiri, kí n gbé wá ní next week. Ó ní, my husband never for once questioned the paternity of our sunshine. Wunmi, Mohbad questioned it. That was why you ended his life. You think say I no dey see too many things, Imole. Can you come and tell us, Wunmi, the voice note Mohbad put out there concerning you, telling you if he died, they should hold you and your family responsible? Oh, my analyze yẹn fún wa. Mo rò bó máa kọ yẹn mọ́ nǹkan tó kọ ẹni. Regarding the voice note that they played that Mohbad said they should hold me responsible, this is what happened on that day. Wunmi, ò máa gbé síta. Ó máa sọ̀rọ̀ ń pa yẹn. Ó kàn wá àtàmọ́ àtàmọ́ oníkebèkebè ọmọ kékeré, old mama yongi, 26 looking 65. Only my husband never for once questioned the paternity of our sunshine during his lifetime. Neither did my father-in-law or his families. Baba has always been questioned. Tí bàbá bá bọ́ta tó sọ pé èmi kọ́ ni mo béèrè ẹ̀, àwọn ìlú ló béèrè ẹ̀, ṣùgbọ́n pé bàbá dẹ̀ tuntun sọ. Bàbá sọ pé when my son is in the house, Wunmi will cook noodles. She will put sleeping tablets in the noodles and she will so that my son can sleep, and Wunmi fucks around. Mo sọ bí bàbá ṣe sọ. Ó ní she fucks around. Ìkanra gan ni bàbá fi sọ́njọ́ yẹn. Wunmi, ó ṣe challenge bàbá ní níbi tó ti ń káwọ́ sẹ́yìn rojọ́. Wunmi, Delilah. Wunmi the Delilah. Delilah ni kẹ́ bá mi fi kórúkọ ẹ̀ látẹ̀ni lọ. Wunmi Delilah. Ó ṣe challenge bàbá ìgbà tí bàbá sọ pé ó máa ń dókó kiri. Ipe tó bá ti fi oògùn sínú noodles Mohbad, wàá bọ́ta, wàá lọ dókó kiri, Mohbad á ti sùn lọ. Gbogbo oògùn oorun tó ń fi sóúnjẹ Mohbad gan, ó lè pa sára, ó lè affect kidney ẹ̀. Wọ́n sọ fún ẹni oògùn oorun ò dà. Wàá wá mú oògùn oorun á, báwo la ṣe mọ bógùn oorun yẹn gan ṣe pọ̀ tó? Bàbá ni o máa fi sí noodles ọmọ yẹn, wàá wá bọ́ta, wàá lọ dókó. Ó wá sọ fún wa sí pé bàbá ò Bàbá ò challenge paternity. Bàbá challenge ẹ. Ó gbọ́ nǹkan tí bàbá sọ ni. Bàbá sọ pé wọ́n ń gbọ́ ọmọ àlè wá sílé Alọ́ba. Wọ́n ní peradventure táwọn bá gba ọmọ yẹn, ó yìí máa affect ẹ̀ lọ́jọ́ iwájú. Wọ́n ní bíi pé kégún máa lé kiri, bíi kó máa lálàákàlà tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ sọmọ yẹn. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe gbé ẹ kúrò nínú ilé Mohbad tí Mohbad rà yẹn, tí Bella Shmurda tó lọ gba ilé mi fún ẹ. Bella Shmurda, mo sì ń bọ̀ wá báwọ̀ o, mo sì ń bọ̀ wá bẹ́ẹ̀. Olójú gbígbẹ, ojú ẹ̀ dàbí ẹ̀pà yíyan. Jẹ́ kí n máa kà lọ. My husband never for once questioned the paternity of our sunshine during his lifetime. Neither did my father-in-law or his families. Baba challenged Liam's paternity. Àwọn family bàbá wo ló ń sọ? Bàbá nìkan ló challenge ẹ̀. Ìyá Mohbad, ìwọ ló ń bọ. Dàróṣà, ìwọ ló ń bọ. Wùnmí, ìwọ ló ń bọ. Sùmọ́nù Àdúrà, ìwọ ló ń bọ. So àwọn family wo? Ìbùkún Taylor, ìwọ ló ń bọ. So àwọn family wo ló fẹ́ challenge ẹ̀? Ta lòkè níwájú Serubábẹ̀ ló máa ń fi wọ́n ṣe? Ta ló ń sọ̀rọ̀ nígbà tí Wùnmí ò tí sọ̀rọ̀ ló máa ń fi wọ́n ṣe? Ó wá ní family ò challenge. Àwọn family náà dà? Àwọn náà dà? Ṣé family tó ti fọwọ́ ara ẹ̀ destroy? Family tó ti báyé wọn jẹ́? Olóbùkún ọmọ. Ẹ jẹ́ máa kà lọ. Ó ní my father-in-law, ẹ jẹ́ kí n máa kà lọ. My husband never for once questioned the paternity of our sunshine during his lifetime. Neither did my father-in-law or exactly. Wunmi, Mohbad might not challenge the paternity of that child directly. Mo ti sọ fún ẹ, Àǹtí Olúyẹmí, Wunmi ò, she never paid attention to details, and nítorí pé ó daft. Kò yẹ yín, mo ti sọ pé dáńbú ló wà lọ́pọlọ ẹ̀. Kò mọ̀ pé àwọn orin tó tí Mohbad ń kọ yẹn, òun ló ń bá wí. Wunmi now, Mohbad challenge that paternity. Go and listen to Maria be like, ẹ bá ń pàǹtí tẹ́ni kó wá kọrin yẹn. Maria be like Marita, Maria be like Joseph. Mohbad sọ pé wọ́n ní Maria, òun ni Joseph. Gbogbo yẹn lọ bá mi wo ìtàn Joseph àti Maria nu Bible. Wọn ò bímọ, wọ́n dẹ̀ gbọ́mọ wá sínú ilé yẹn. Wunmi, Mohbad has said everything in his music. Just because you don't love that guy. Tó bá love èèyàn ni, wàá love iṣẹ́ tọkọ ẹ ń ṣe. Tó bá love èèyàn ni, wàá máa gbé iṣẹ́ ọkọ ẹ lárugẹ. Ìwọ gangan ló máa sọ̀túnmọ̀ orin yẹn fún wa. Am I communicating? Mohbad has said everything is facing from your hand and the hands of your àwọn tó ń dún ẹ. Mohbad ti sọ gbogbo ẹnu orin. But you never listened. Go and check it. Weekend. Thank you, Angela Woods. I'm gonna play the Weekend after this chat. Kẹ́ lè gbọ́. Wunmi, Maria bí ẹ bá ń pè àǹtí Tẹ́ni ọmọ ológo. Gbogbo orin yẹn lọ́mọ ọkọ. Maria be like Marita, àǹtí Tẹ́ni ọmọ ológo, orin nìyẹn máa ń kọ. Àǹtí kejì yẹn, kí ló kọ ẹ? Àǹtí Tọ́lání. Tẹ bá wẹ́n tó mọ fọ́tò crop, ká crop fọ́tò, ká mú fọ́tò pọ̀ mọ́ra wọn, ẹgbẹ́ yẹn fún tẹ́yìn àǹtí Tọ́lání. But àǹtí Tẹ́ni ọmọlógo ìyẹn máa kọ gbogbo orin yẹn word for word ni. Ẹ bá ń pa àǹtí Tọ́lání kọ́ pè wọlé, kọ́ bá mi kọrin yẹn. Maria be like Marita. Wùmí, ibo ló o gbọ́ wí? O gbọ́ lyrics yẹn ni. Tó o bá gbọ́ nǹkan tó ń kọ ẹ̀, tó kò gbóyìnbó náà báyìí, lọ type sínú ẹ̀ "weekend lyrics", wàá rí gbogbo nǹkan tó kọ. Ìwọ ló ń bá wí náà. Ẹ jẹ́ kí n máa kọ lọ, ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó ní, the first time I heard about his doubt was on social media. He never spoke to me personally about the DNA till this very day. Wùmí, ó dẹ̀ ń parọ́. Ṣé torí òkú ọ̀run ti kú? Ẹ jẹ́ kí n máa sọ lọ. My father-in-law's legal team reached out to my legal team, who then gave him the terms and conditions in which the DNA will be conducted. Wùmí, má worry sẹ́, wọ́n ti fún bàbá ní terms and conditions. We will get there. Wùmí, má worry, ìwọ má worry ara ẹ̀. Ìwọ má worry ara ẹ̀, we will get there. Since November, I have been waiting for a court order to proceed with the DNA testing. Wùmí, má worry sẹ́, don't worry. However, I am now being asked to take Liam to my father-in-law so the test can be done. Which of you will take your son to such a man in this circumstance? Wumi, okay, if you don't want to take him there, we can always come to your house. Give us your address. We will send the doctors to your house to come and take Liam's swab. Ọmọ swab lẹ́ àwọn àdẹ̀ swab Baba Mohbad. End of story. You don't have to go anywhere. Má worry. Kò yé bàbá ni. You don't have to take your son to Baba. If you are ready, we will send our doctors. They will come to you. They will take Bóyá irun Liam ló máa lò ní o, bóyá itọ́ ẹ̀ ní o, anything wọ́n máa gbà, wọ́n á dẹ̀ mú pẹ̀lú ti bàbá, wọ́n á lọ ṣe. Àbí kò yẹ, Wùnmí? So má dà wá lórí rú, má nù wá, Wùnmí, àmọ́ jẹ. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, if you were in my shoes, will you feel safe to take your son to a man who has come online to defame your character and lie to you? Wùnmí, sọ bí tí bàbá ti defame character ẹ̀. Bàbá never defamed your character, Wùnmí. And even if at all Baba defamed your character, you were at that coroner inquest. You should have challenged Baba. You have a lawyer there, Wùnmí. You should have challenged Baba. Lawyer ò bá ti sọ pé, "I beg to challenge. Objection, my lord. Objection overruled. Objection, my lord. Objection overruled." Bá ṣe máa ṣe fápúnjọ́ tó bá gbé lọ kóòtù nìyẹn. Ápú how market. Ápú ló ń wá justice fún Wùnmí. Justice wá ń lé Ápú kiri báyìí. Ápú bó ṣe máa sọ́njọ́ yẹn nìyẹn. "Objection, my lord." Lọ́yà Anamayowa wá sọ pé, "Objection overruled." Wùnmí ó sọ pé, if you were in my shoes, will you feel safe to take your son to a man who has come online to defame your character and lie of you? Wunmi, we don't need to know this. Am I communicating? You said Baba Mohbad is lying on you. But you were at the coroner inquest. Ìgbà tí Baba Mohbad sọ pé òun fògùn sí oúnjẹ Mohbad, tí Mohbad ń sùn, tó máa lọ dókóńtà. Ìwọ ò ṣe sọ fún lọ́yà kó object the accusation yẹn? You never did. You kept mute. And in civilized world, nílùú tí mo wà yìí, keeping mute means acceptance. So má wàá kọ gbogbo olórí burúkú yìí fún wa. Ṣé láwọn olórí burúkú tó ń comment lórí Insta blog yẹn àti ibi tó máa ń gbé ẹ sí yẹn? O ti bribe Insta blog àbí? Àwọn olórí burúkú team ẹ lọ ń comment bẹ́ẹ̀. Àwọn oníkan máa fún ní emotional blackmail yẹn. Àwọn orí yẹn àbọ̀ gbọ́ ni. Àwọn orí yẹn, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ. Come out and say your truth. Bàbá ń parọ́ mọ́ ẹ. Auntie Busola, God bless you, ma. Thank you, ma. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ. Come out and say your truth. Kò yé blackmail wa pẹ̀lú emotional stupid emotions ẹ. Ẹ jẹ́ kí n máa sọ lọ. You've all seen the curses and threats made on my son's enemy. Yet some of you are telling me to expose my son to further potential harm. Wunmi, which harm ni bàbá fẹ́ ṣe fún ẹ? Ṣé ọmọ ẹ̀pọ̀ ti sọ́rí náà? Ó ní bàbá ló pa Mohbad. Ṣé gbótò òun ti dà ẹ́ lórí rú ni? Ìwọ ló pa Mohbad, ìwọ ló wà ń bẹ̀ ìgbà tí Mohbad kú. Ṣé bàbá wà nù ilé yẹn ni tó fi sọ pé bàbá ló pa Mohbad? Ó tún ti ń sọ sí pé ta ló máa gbé ọmọ ẹ lọ fún bàbá tí bàbá máa harm ọmọ ẹ? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. The relentless social media bullying and threats have made it impossible for me to even take Liam out in public. Yes, ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó sọ bí báyìí. Wùnmí sọ pé the relentless social media bullying and threats have made it impossible for me to even take Liam out in public. Ẹ jẹ́ kí n ṣàlàyé ibẹ̀ fún yín. Wùnmí sọ pé gbogbo bully tó ń bully ọmọ òun àtòun, ó ní kò jẹ́ kóun tiẹ̀ lè gbé Liam jáde. Wùnmí, irọ́ ló máa pàyà láyà ẹ̀. Ìgbà tó lọ fún Ápú ní owó iṣẹ́ tó ń ṣe fún ẹ, Ápú ó mọ bí tápú ń gbé ni, Ìgàndò lápú ń gbé. Ápú, ọwọ́ yìí máa bà wọ́n náà. Ṣọmọ pé bíi 3 weeks ago, Ápú, mo rí ẹ ní Ìgàndò General Hospital. Ápú, òde bonnet olórí burúkú báyìí, ó dàbí elephant tó tọ́ tí mọ́tò gbá, tí tírélà gbá sí títì tó wá wúkú. Bó ṣe rí nìyẹn. Gbogbo elephantiasis ẹsẹ̀ báyìí. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí kò ń ṣàpú, sorry, mo ṣe mistake. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, Ìgàndò General Hospital, CCTV mi capture ẹ̀ ń bẹ̀. Mo ní kàn fi ẹlẹ̀ ni àsìkò tí ì tó. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ọwọ́ máa bá ẹ. General Hospital Ìgàndò, ó dẹ̀ gba ẹ̀gbẹ́ CCTV mi kọjá báyìí. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, General Hospital Ìgàndò, 3 weeks ago, sọ fún mi pé ò lọ síbẹ̀. Ó dé bonnet báyìí. Mo ṣe mistake ni, kò ń ṣápú. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, wèrè tó ń wa tipper bọ́lẹ̀ kájà tó sọ pé òun wa mọ́tò, wèrè tó máa yí steering níbẹ̀ tó ń yí mọ́tò ní pákó ni. Ẹlẹ́jẹ̀ Ọlábànjí, Wùnmí, Ìwọ sọ pé fear táwọn tó fi ń bully wa àtọmọ ẹ lórí social media, ó sọ pé kò jẹ́ kó lè gbé ọmọ jáde. Wùnmí, ó dàbí orí ẹ ti, ọpọlọ ẹ ti kú. Ó ti gbàgbé pé ó lọ sọ́dọ̀ Ẹlẹ́dẹ̀ Ọlábànjí ni. Ìgàndò rural area outside Lagos ní Ọlábànjí ń gbé. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, olè, olè onípépà ní tó jẹ́ pé gbogbo ayé òfin tọrọ ni. Wọ́n bá raise àwọn ọmọ ẹ̀ ní, wọ́n gbalé fún ni, wọ́n gba ṣọ́ọ̀bù fún ni. Àtòun àtọkọ ẹ̀, working corpse ni wọ́n, òkú ni wọ́n dẹ̀ wà láàyè. Wọ́n ń gbà ṣe wọ́n ṣe lójú ẹ̀mí wọn. Ẹni tí ò níṣẹ́ gan lọ́wọ́, ó ń tiraka láti ṣe nǹkan sínú ilé ara ẹ̀. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, Wùnmí, ó sì lọ kí Ẹlẹ́dẹ̀ Ọlábànjí nílé tó gbé Liam lọ. Ó wá ń sọ sí pé bully tó ń bully ẹ lórí social media kò jẹ́ kó lè jáde. Wùnmí, are you for real? Àní with evidence, CCTV mi ń bọ̀ ní next week, weekend tá a máa mú yìí, mi lè sọjọ́ tó máa jẹ́. Máa gbé gbogbo evidence, gbogbo ibi tó lọ, máa gbé wá fún ẹ. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ó máa lọ kí n lè, ó máa lọ kí n lè Ìgọ́dọ̀ máa ló ń gbé. Ó dẹ̀ sọ pé òkì ń lè jáde. Wùnmí, irọ́ pàyà láyà ẹ̀. Kí ló dé tó máa ń parọ́ báyìí? Irọ́ yẹn adẹ̀ máa ń mú ẹni. Wùnmí, ó sọ pé torí à ń threaten ẹ, à ń threaten ẹ, à ń threaten ẹ, ó sọ pé torí threaten tó ń threaten wa àti ọmọ ẹ, ó sọ pé kò jẹ́ kẹ́ lè jáde lẹ́nu ẹ. Last week máa lóyìn lọ kí Ẹlẹ́dẹ̀ Ọlábànjí jẹ́ ìsọ̀kan tó lọ ṣe ń bẹ̀. Ó lọ fún lówó ni tó dẹ̀ mọ àwọn tó rojọ́ fún. Ó sọ pé lórí burúkú ni gbogbo wọn, ipe wọn ò gbọ́ ohùn wọn. Ó ní gbogbo àwọn tó ń jà fún ẹ, ó ní wọn ò gbọ́ ohùn wọn, wọ́n kàn ń gbowó lọ́wọ́ ẹ ni. Ó ní ṣé ó jẹ́ kó pe, ṣé ó jẹ́ kó play voice Prime Boy ìjọ tó play yẹn? Ṣé gbogbo yín rántí voice note Prime Boy tó play? Wùnmí, ibi tó ti sọ, máa gbé wá fún ẹ. Àní gbogbo ẹ̀ la máa gbé wá next week. Mò ń gather àwọn nǹkan kan ni, tí n bá ti ṣe tán, máa gbé wá. Wùnmí, ó ti gbàgbé ni ìgbà tó kúrò lọ́dọ̀ Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, olè tó ń wa tipper, tó sọ pé òun ń wa car, wèrè tó ń wa tipper, tó sọ pé òun ń wa car, tó ń wa bọ́lẹ̀ kájà, á máa yí steering, á máa mí ni. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, pósí ẹ lọ́gbélé ẹ lọ́wọ́ tó sọ pọ́n fún ẹ mọ́tò. Pósí lọ́gbélé ẹ lọ́wọ́, ibi tó máa sí ẹ sí nìyẹn. Pósí lọ́gbélé ẹ lọ́wọ́ tó náà fún ẹ mọ́tò. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, pósí lọ́gbélé ẹ lọ́wọ́, ibi tó máa sí ẹ sí nìyẹn. Ikú tó máa pa ẹ ló ti gbé dání yẹn pẹ̀lú elephantiasis ẹsẹ̀ yẹn gan, ìtorí wọ́n capture ẹ̀tọ́ fún mi ní elephantiasis ẹsẹ̀ ní Gọdọ̀ General Hospital ní 3 weeks, 2 weeks ago àbí 3 weeks ago. Elephantiasis ẹsẹ̀ yẹn, ọ̀ lè rí pósí fún ẹ. Ṣọmọ pé Dàrósà ó yìí ra pikin pósí àti pikin pósí o, àti adult pósí o. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, wọn ò lè rí kankan rà fún ẹ. Òkú ẹyẹ ló máa jẹ́ gbẹ̀yìn. Ìjẹkújẹ tó wá sórí Facebook wá jẹ, ẹyẹ ló máa jẹ òkú ẹgbẹ̀yìn. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, olè oníjẹkújẹ ọbì àti ẹni ní òpẹ́ sí ọ̀pẹ́ wọn ọ̀pẹ́ sí òye wọn. Olóṣì, ó tọrọ, ó máa táṣì ni. Èyí tó lọ yẹn náà, wọn kúkú pé ó tọrọ àǹkárá, tọrọ gbogbo ẹni. Mo fẹ́ wà, àwọn ọmọ mi ò lóúnjẹ tó máa jẹ. Ẹjọ́ máa tí n bá tiẹ̀ wà, máa róúnjẹ kó a máa kó oúnjẹ kiri party ni, a máa jẹun wọ̀ọ̀wọ̀ wọ̀ bílíkì wọ̀ bìyà. Onípàrágà 25 àtijọ́ tó ti ń jàjà iná, tó ń fẹ́ fún, tó ń sópa, tó ń sópa lórí ibi tó ti ń ṣe ṣó ìjọ ó network tí ṣọ́ọ̀bù ẹ kò kúrò lójú kan. Aláàánú ti sá fún ẹ. Irú èmi, èlò ló máa take mi? Mo lè fún ẹ ní 500,000 kó fi kó oríṣiríṣi jọ. Ara ló ń ta ẹ̀ náà. Tó bá ti benefit báyìí, wàá máa bọ́ ẹnìyẹn ni. The same thing ló ṣe fún Sister Rufosabe. Mo rántí ìjọ náà, Sister Rufosabe máa pè wọ́n sí kó jẹ́rìí sọ̀rọ̀ yìí. Ìgbà tí mo lọ sí party Genesis ń gbà yẹn, èmi àti ẹ ti já o. Bó ṣe gbẹ̀yìn wá, bó ṣe gbẹ̀yìn wá nìyẹn, tó lọ pé Rufosabe, tó ní kí Rufosabe máa bẹ̀ mí, kó máa bẹ̀ mí, òun fẹ́ wá sí party yẹn, òun ò fojú jọyàn kankan bẹ̀ ẹ, kémi má bínú. Mo dẹ̀ sọ fún Rufosabe. Rufosabe, tẹ́ bá wò mí, kẹ́ pè wọlé. Mo ní Rufosabe, mo ní mo ti gbé èmi àti ọjà, ṣùgbọ́n kó dúró sáyẹ̀, kò sí nǹkan tó fẹ́ wá ṣe ń bí party là fún kìnà. Ó bẹ̀bẹ̀ lọ ni, ó bẹ̀bẹ̀ lọ ni. Olóṣì, ìwọ ló fẹ́ máa bọ́ àwọn èèyàn, ìwọ ló fẹ́ máa bọ́ àwọn àwa intelligent people, àwa tá a tọrọ jẹ ká tó jẹun. Ó wò wá ní Wùnmí ń sanwó fẹ́yìn ni. Ṣebí Wùnmí wá fún ẹ lówó ni níjọ́ tó wá sílé ẹ, tó ń parọ́ pé àwa à ń bully òun, òun ò lè jáde? Báwo ló ṣe délé ẹ? Ìgọ́dọ̀ ló ń gbé, Ogun State ló ń gbé. Wùnmí ò lè lọ sógun State, kò má ṣe Lẹ́kì ló lọ, kò má ṣe Victoria Island ló lọ, ó lọ sógun State níbi tó ti ń gbalé ní 2,000 per month. Ó lọ sógun State. Face me I slap you nílé Ẹlẹ́dẹ̀ Ọlábànjí. Ìwọ wá bọ́ táǹsì, òun sọ fún wa pé ò lè jáde. Ó lọ sódìndín Ogun State, ó lọ sí Lẹ́kì, ó lọ sí VI, ó lọ Ṣómólú gan, ó lọ sónípan, ó lọ sí Kòròdú.
Ṣùgbọ́n lè lọ kẹ́lẹ́dẹ̀ Ọlábànjí ńlé. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín o, tí máa dẹ̀ gbé wá fún yín next week. Ìgbà tó kúrò lọ́dọ̀ Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ó wá pèèyàn kan tí mo forúkọ bò láṣìírí. Ó wá ń complain. Ó náà tí yẹn ò mọ̀jọ owó lọ. Ó ní bóun ṣe dé náà, ó ní ló ń sọ pé ẹ mú nǹkan kan wá fún mi ní. Arábìdé, God bless you. Ó ní ló ń sọ pé ẹ mú nǹkan kan wá fún mi ní, ẹ mú nǹkan kan. Wùnmí ló ń bá wí yẹn o. TikTok, ó yẹ ṣe hello sí mi. Ẹ̀yin ti TikTok, ẹ ṣáà ẹ hold on. Ẹ̀yin ti TikTok, wọ́n ti flag wa. Ẹ bá mi ṣe love and like. Ẹ̀yin Facebook, ẹ ṣe love and like. Wọ́n ti flag wa. Ẹ ṣe love and like Facebook, because ẹ love and like lọ ṣe ń flag. Àṣà ìwà lórí chat yẹn ni. Ta ni mo lè pè ní Facebook? Sis, máa pè yín sí, mo fẹ́ sáré béèrè nǹkan. Pa mi ò sí lórí Facebook. Sis, mi ìfẹ́ dárúkọ yín. Ẹ lọ sínú inbox Facebook yín tẹ́ bá ń wò mí. Sis, ẹ lọ sí Facebook yín tẹ́ bá ń wò mí. Ṣé second one, ẹ bá mi wo title fídíò yẹn, ṣé part two là ń wò yìí? Mo kọ, Sister Tọ́lání, mo kọ Wunmi's analysis part two. Ṣé nǹkan tó wà níbẹ̀ yẹn nìyẹn? Ok, ṣé fídíò yẹn padà ní? Gbogbo ẹ̀ tiẹ̀ ti dàrú mọ́ mi lójú. Mo ń bọ̀, ẹ dúró, ẹ jẹ́ ń lọ wò, ẹ má bínú, because ó ti dàrú mọ́ mi lójú o. Ṣáyìí wá ń ta ni.
Lójú. Mo ń bọ̀, ẹ dúró.
Kò yé mi mọ́ o.
Ẹ jẹ́ ń lọ wò, ẹ má bínú.
PA, ẹ pè sí second phone yẹn. PA, ẹ pè sí second phone. PA, ẹ pè sí second phone. Mo fẹ́ lè ṣe show. Ókè, àyè wá ń bẹ̀ kí tí wọ́n á gbé part two sí, ó ti wálẹ̀. Was ló ń sọ. Ṣé fídíò yẹn ti wálẹ̀? Ókè, ẹ jẹ́ ká máa sọ lọ, ẹ jẹ́ ká máa sọ lọ. Ókè, PA, ẹ jẹ́ sáré pé PA. PA ò sí lórí Facebook, orí Instagram, orí TikTok lọ́wọ́ àbọ̀. Ẹ jẹ́ sáré pé PA, mo ń bọ̀. PA dà? Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ PA. PA ṣáà, PA ṣáà, PA ṣáà ń bà mí jẹ́ lójoojúmọ́. PA, ṣé ẹ sí Facebook? TikTok lẹ́yìn tí ń wò mí. Ẹ ok, wọ́n ok, kílẹ̀. Ok, ẹ kọ́ mi tí má ti ṣe lè tán, so màá ṣe next time, màá tún jáde lọ́la. Ok, ẹ kọ́ mi bí ṣe máa ṣe, so ẹ wọ́n á lè máa yọ. Ẹ ok, tí má ti ṣe, ok sí, ok sí, ẹ ṣe, yeah, bye. Ok, ẹ wọ́n ti on flag Facebook mi, ó wálẹ̀, but Ọlọ́run ò gbà fún wọn. Ok, ma ok sis, yeah, bye. Ok sis, ẹ ṣé, yeah, ok, ẹ ṣé gbogbo yín, ẹ ṣé. Ó dàbá ó fẹ́ mu wálẹ̀, but Ọlọ́run ò gbà fún wọn. Ọlọ́run tó rí pé òótọ́ ni mò ń sọ. Rínà ooo, VJ fún wọn ní pressure. Wùnmí, wàá sáré kàbàkàbà by next week, wàá sáré kàbàkàbà. Wo, wàá máa wò pé báwo ló ṣe jẹ́, ṣé Jésè ó di ghost wá sẹ́kọ̀ọ́ ni bí wo undefeated ní satellite mi. Wùnmí, undefeated ní, unbearable. Gbogbo nǹkan tí máa gbé wá aṣọ́kẹ́ sórí. The only thing tó lè ṣe, ṣé kí n sọ fún ẹ, bí a kò lọ pé àwọn olóko ẹ kán wá ṣèkà fún mi, kọ́dẹ̀ tó lè ṣèkà yẹn o, bí ẹ̀ ní ṣe ní vicinity mi o, because bí yóò tí ì rí, màá fi wọ́n ẹ́ lọ́la tí n bá tún jáde. Gbogbo inú ilé ìkìkìdá kámẹ́rà ni fóònù mi bí ṣe wà yìí. Tó bá bọ́ síwájú ilé mi sì, màá screenshot fídíò ẹ̀, picture ẹ̀, màá gbé fún ẹ. Ara mi gan, mo ti rìn pẹ̀lú kámẹ́rà, mo ti lọ fẹjọ́ sọ ọlọ́pàá, mo náà treat case kan lọ́wọ́.
Mo náà treat case kan lọ́wọ́. Mo ní so wọ́n sórí gbogbo àwọn speaker yẹn, mo ti fún wọn ní ojú wọn, mo ti fún wọn lójú wọn. Ebi Wùnmí, wàá náà ṣerú ẹ̀ mọ́, wàá náà ṣerú ẹ̀ mọ́. Wo gbogbo yín tẹ̀ ní voucher, ẹ lọ wá voucher. Next week máa ó máa Facebook máa gbiná, ó máa gbiná. Ẹ̀yin àṣànà tẹ́wà lórí TikTok, ẹ bọ́ bí mo fẹ́ fún yín lọ́rọ̀. Ẹ ó dọ̀nà, mo mọ bí tí mo sọ dé, orí mi ò kú. Ẹ̀yin olórí burúkú tí mú mi, ẹ mà ní dignity o. Ìjọ wo lẹ rí mi lórí page yín? Òkè sí ìfẹ́ ṣe. Ìjọ wo lẹ rí mi lórí page yín? Mi ń lọ bẹ̀. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Wọ́n ti gé tí mi lọ. Èmi ò gbọ́ nǹkan kan, èmi ò gbọ́ nǹkan kan. Dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀, èmi ò gbọ́ nǹkan kan. Bíjẹ́ bíjẹ́, èmi ò gbọ́ nǹkan kan. Ẹkún yín ò lè affect mi. Ẹ mọ̀ mí ni. Until tí bá get to the end of this case, I am not giving up. Mi sọ fún yín, ó rẹ̀ mí lẹ́ni, mi fẹ́ lè má jáde mọ́, but mo nínú mi ní gbójú síta ni. Tá bá ti ṣe tán sìn, èmi àtàbúrò mi à ń lọ Costco. Mo ní mi ní gbójú síta ni. Abẹ́ ẹ̀gbọ́n ni, ẹ̀yin olórí burúkú tí mú mi, ẹ̀yin ọmọ onípàrágà, ẹ̀yin bábà, ẹ̀yin shoemaker, àbáàrí yín náà ni. Ẹ wo lórí wọn, president wọn, ẹlẹ́dẹ̀ Ọlábánjí, wèrè tó ń wa bọ́lẹ̀ kájà, a máa wa típà onípákó, a máa ṣe pósí tán máa sí ẹ́ sí lọ fún ẹ̀yìn. Ẹni tó fún ẹ ò like ẹ̀, tán bá like ẹ, wọ́n ní fún ẹ pósí kánná fún ẹ mọ́tò. Wèrè wèrè ó ń wa típà onípákó, ó lóun wa mọ́tò. Olórí ibu ọmọ játijàti. Tó bá tiẹ̀ máa sọ̀rọ̀ síyàn, bá mi múyàn kan tó ṣe láàánú lórí social media rí wa. Gbogbo aláàánú ẹ̀ ló máa ń bú, ló máa ń ṣépè fún. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ́nbi tí mo sọ dé. Ẹ̀yin olórí burúkú tí mú mi, ẹ dúró síbẹ̀ o. Àní lé yín, ẹ ní tìjú ni. Tẹ bá ní tìjú ni, ó jẹ́ kẹ́ jókòó sórí platform yín, kẹ́ máa wò mí látọ̀kan ni. Kò jẹ́ kẹ́ wá wọnú ilé. Ẹ rò bí gbogbo ebú yẹn, ẹ mọ gbogbo ebú tẹ tí ń bú láti jọ yìí. Ṣé ẹ pé mo block yín, mo delete yín? Kò rán èmi. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, bó ṣe máa jẹ́ fún yín lẹ ṣe ń ṣe yẹn, kò rán mí. Ìyẹn ò stop wípé kí n má ṣe jọ, kí n má analyse nǹkan tí mo analyse. Bí orí yín ti burú, bátìrì lókè, ṣe bí mo charge ẹ̀, àbí kí ló ń ṣẹlẹ̀ kẹ̀? Ṣé mo ti pa ni? Mi pa ègbé ni fún mi àtàwọn iṣẹ́ ọwọ́ ẹ̀. Ilé ní bátìrì lò, ó ń charge náà. Ah, kí ló ṣe fóònù yìí o? TikTok, mo ń bọ̀, nǹkan kan ti ṣẹlẹ̀ o. TikTok, ẹ ṣáà hold on. Ó ní bátìrì yẹn lò, mo dẹ̀ charge gbogbo ẹ̀, gbogbo ẹ̀ wà charge. What is happening? Okay, ó ti ń charge. TikTok, ẹ má bínú o, ẹ jẹ́ ká ṣe padà kán má mú wa wálẹ̀. Abẹ́ẹ̀rí wọn ni. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Wùnmí, ẹ jẹ́ ká máa ka kíní wa lọ. Mo yìí ní nǹkan tí mo fẹ́ sọ tó pọ̀. Kí ló tún ṣe Facebook mi? Àbọ̀ tí mo péjì mi wálẹ̀, gbogbo ẹ ti dàpọ̀ mọ́ra wọn. Ẹ gbà mí o. Ah, ẹ̀yin wò mí náà. Ah, àwọn Ghana ti ń ṣe conference. Ah, ṣé gbogbo yín wò mí? Mi máa rí péjì mi mọ́. Ṣé yìí rí mi? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pa. Ẹ hold on o, mi rí péjì mi mọ́. Ẹ hold on, ẹ hold on. Mo fẹ́ ka kíní yẹn ni, so mo wá fẹ́ lọ wò ní péjì mi. Mo ní second phone tí mo fi ń ka nǹkan tí mo ń ka yẹn, but unfortunately, mo bí ṣe ń click page yẹn, ó ń gbé "The page cannot be seen." Mo ń bọ̀, ẹ dúró, ẹ ṣáà ní sùúrù. Ẹ mo fẹ́ ka nǹkan fún yín ni. Nǹkan tí mo fẹ́ ka yẹn wà, nǹkan tí mo ní Wùnmí update yẹn, ó wà ń bí báyìí. Mo ń bọ̀, ẹ ní sùúrù fún mi. Ok, mo yìí wá ń bí. Ok, ẹ mo fẹ́, ẹ jẹ́ kí mo ti mo pa fóònù yẹn. Nǹkan tí mo ń ka yẹn, mo ò tí ì kà tán, kò yé yín. Wùnmí ò tí ì sọ̀rọ̀ tán, so mo fẹ́ kà fún yín, but mo wá lọ sórí page mi, wá sọ pé page yẹn wà updated. Níbọ̀, ẹ dúró, ẹ ṣáà má bínú, ẹ jọ̀ọ́. Mo fẹ́ máa ka kíní ẹ àti ìkà tán, mo kọ chipping ní. Ó ti yé yín. Mo ń bọ̀. Schedule, schedule. Okay, mo ń bọ̀, ẹ má bínú o.
Mo ń lọ sí page mi ni. Okay, mo ti mo reboot ẹ, mo pa, mo wá tàn padà. Ẹ má bínú. Thank you so much, everyone, for your patience. Lórúkọ Jésù, ọ̀run á dúró tì yín. Gbogbo ìjà tá à ń jà yìí kò ní bọ́ sá, kò à ní ṣe lásán lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n máa sáré kà lọ ká lè tètè ṣe tán. Ẹ̀hẹ́n, ibo mo ká ọdẹ? Mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ẹ̀hẹ́n, ṣọmọ ibi tí mo sọ dé? Wùnmí sọ pé ẹ̀rù ń bà òun. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, mo ń bọ̀. Ẹ̀hẹ́n, Wùnmí sọ pé, "You've all seen the curses and threats made on my son's enemy. Yes, some of you are telling me to expose my son to further potential harm. The relentless of social media bullying and threats have made me impossible for me to even take Liam out in public safely." Wùnmí, báwo ló ṣe dé ọ̀dọ̀ Ẹlẹ́dẹ̀ Ọlábánjí níjọ́ tó lọ kí? Because ó sọ pé gbogbo bully tá à ń bully ẹ̀, ó sọ pé kò jẹ́ kó lè gbé Liam jáde. Báwo ló ṣe dé ọ̀dọ̀ Ẹlẹ́dẹ̀ Ọlábánjí? Ṣé àfẹ́ẹ̀rí ló gbé débẹ̀ ní sórí àwọn owó ẹ̀ta ṣe máa ń jà ní náà? Ẹ jẹ́ kí n sọ̀kan tó sáré ṣẹlẹ̀ fún yín. Ìgbà tó kúrò lọ́dọ̀ Ọlábánjí ń jọ yẹn, ó pè èèyàn kan, ìyẹn tó lọ fún lówó yẹn. Ó ní gbogbo àwọn tóun kàn fún lówó yìí, ó ní waste of money ni. Ó ní because wọn ní voice. Ẹ jẹ́ bá mi farabalẹ̀ o. Ó ní wọn ní voice. Ó ní kẹ́niyẹn lè imagine. Ó ní ṣé ó jẹ́ kó jẹ́, ó ní ṣé ó jẹ́ kó máa play voice Prime Boy níjọ́ tó ń play yẹn? Ó ní tó bá yẹ pé gbogbo wọn ní làákàyè, ó ní wọ́n kàn ń gba owó òun ni, wọn ò mọṣẹ́ rárá, owó òun lọ́kàn ń gbà wọn. Ó ní wọn ò mọ̀jú kó máa ṣépè, kó máa bú èbú lọ. Ó ní they are not working at all. I swear with my living God. Now, kí mo wá fẹ́ fàyọ? Ó ní ṣé ó jẹ́ káwọn team yẹn, team tó ń support ẹ̀ lórí TikTok yẹn, ó ní ṣé ó jẹ́ kó play voice Prime Boy yẹn jọ yẹn? Ó ní ìbínú yẹn ló jẹ́ kóun pè wọlé. Ó ní ìbínú yẹn ló jẹ́ kóun sọ̀rọ̀ ṣẹ́kọ́ tó pariwo mọ́ wọn tí gbogbo wa fi ń sọ pé ẹ wo bó ṣe ń insult gbogbo wọn. Ìbínú yẹn ló jẹ́ kó pè wọlé. Ó ní báwo, ó ní tó wò bá tiẹ̀ sọ fún wọn, ó ní I think they are older than me. Ṣé wọn ò ní sense ni pé wọ́n wá ń play voice Prime Boy? Ṣe rántí ìtòrí ẹ̀rí sọ pé kọ́ máa play voice yẹn? Ó ní ṣé òun ló jẹ́ kóun sọ fún wọn? Ó ní wọ́n dẹ̀ pé àwọn blogger, wọ́n dẹ̀ ń gbowó. Ìtòrí ẹ̀ mo ṣe ń sọ confidently pé ó ń sanwó fún gbogbo wọn. Ṣé gbogbo yín dẹ̀ rí lóòótọ́? Ṣé gbogbo yín rántí pé Wùnmí pè wọlé? Ó lóun mọ̀ mọ́ òun sáré pè wọlé kóun kọ̀ tí wọ́n ní pé kọ́ máa play voice yẹn mọ́, pé ṣé wọn mọ̀ pé ó lè pay ọkọ òun ni? Wùnmí ó sọ ẹni tó dẹ̀ sọ fún ẹni ẹni kì í má play voice òun ni. Àwọn olórí burúkú tó ń jà kiri, àṣẹ ń fún wọn lówó. Ẹ̀yìn aláìní tìjú, ẹ bó ṣe ń bu yín. Ó ní wọn ò gbóhùn yín. Ó ní bẹ́ẹ̀ ń ṣe chat náà bí akéèyàn 20 máa wò yín. Ẹ̀yin olóṣì, ẹ̀yin tẹ̀ ní, ẹ̀yin tẹ̀, ẹ̀yin jobless stupid fools. Ẹ jẹ́ kí n máa kà á lọ. Ó ní, "All I ever did was love Ìlérí Olúwa selflessly and expected nothing in return." Wùnmí, ó máa ń parọ́ ṣá. Ó sọ pé all I ever did was love Ìlérí Olúwa selflessly and expected nothing in return. Wùnmí, tó bá jẹ́ pé Mohbad yìí ń ṣiṣẹ́ kápẹ́ńtà pẹ̀lú bàbá ẹ̀, Wùnmí, ṣo máa dá lóhùn? Ṣo rántí pé Mohbad sọ pé òun ti ń háyẹ ní street àwọn kó tó lọ pàdé ẹ̀ ní ilé Naira Marley? Orí pé Mohbad ti ní prospect, orí pé owó tí ń wọwọ́ ẹ̀ ló ṣe dá lóhùn mi. Ó sọ pé you want nothing in return. Ìgbà tẹ́gbọ́n ẹni kò máa bọ̀ l'Amẹ́ríkà, kí ló jókòó tì? Ṣókó ló jókòó tì ni? Ṣé okó ló jókòó tì ní? Ò jókòó tó kó Mohbad. Ìtòwò sọ pé Mohbad kò ń fún ẹ jẹ dáadáa, ìtòwò ẹ̀ ló ṣe máa lọ ń jẹ ṣẹ́ńtà. Bọ́ síta kò sọ pé ò sọ bẹ́ẹ̀, Wùnmí. Okó kọ́ ló jókòó tì. Tẹ bá róbìnrin tó sọ pé mi ní kúrò nílé bàbá ọmọ mi o, àwọn ọmọ mi mo jókòó tì, àwọn ọmọ kọ́, okó lọ jókòó tì àti ìgbádùn tó ń jẹ́ ń bẹ̀. Wùnmí, reverse is the case. Ṣókó Mohbad ló jókòó tì ní? Because ó sọ pé I love Mohbad with nothing in return. Okay, you love Mohbad with nothing in return. Kí ló dé tí Mohbad ò ṣe l'account? Kí ló dé tí Mohbad ṣe kú dé ní ìtò sọkú tó pa Mohbad fún wa, tó jẹ́ pé ó tún attack àwa tá à ń jẹ́ ìlú wa, tá à ń wá justice fún Mohbad? Ṣé o rò pé ṣó lórí burúkú lọmọ ẹni? Ṣé ìyá Mohbad ló pè wá ni? Ṣé ìyá Mohbad tọpọlọ ẹ senseless, tó jẹ́ pé ọpọlọ ẹja ló wà lórí ìyá Mohbad? Ṣé tí ìyá Mohbad bá tiẹ̀ stupid, ṣé bẹ́ẹ̀ ló rò bí gbogbo àtàwà lórí social media stupid ni? Wùnmí, ó gbọ́rọ̀ tó ń sọ ni. Jẹ́ ìtúbẹ̀ ẹ̀ka bí yóò gbọ́. Ó ní all I ever did was love Ìlérí Olúwa.
selflessly and expected nothing in return. You, Wunmi, you expected a lot in return. If you don't expect nothing in return, Mohbad ò ní kú. Kẹ́ wá lọ ṣe local environment fún. Kẹ́ ti fẹ́ sin kí bàbá ẹ̀ tó dé. Mohbad ò ní kú tó ń béèrè pé báwo laṣọ ẹ̀jẹ̀ ṣe jẹ́ tó sọ fún wa dèní. Mohbad ò ní kú tó yẹ pé àbúrò ìyá Mohbad bọ́ta, ó sọ òótọ́ tó mọ̀. Ìyá ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ó àtàkẹ́. Mohbad ò ní kú kó jẹ́ pé wọ́n gangan ló máa fight against justice for Mohbad. Wùnmí, tó bá love Mohbad, Mohbad ò ní kú kó sọ pé gbà tí nọ́ọ̀sì dé, òun ṣe fried rice, ó mọ nǹkan tó ó máa bẹ̀rẹ̀ tí nọ́ọ̀sì gún Mohbad. Tó bá love Mohbad, Mohbad ò ní gbọ́mọ àlè wálé fún Mohbad. Tó bá love Mohbad, ìgbà tí Mohbad kú, kò ń ṣe lọ́ọ̀yà ló máa lọ gbà. Kí ló lọ gba lọ́ọ̀yà fún? Ṣọ́n ti ọ̀nẹ́lẹ́fọ́ o, ó ní o ó lẹ́fọ́ òun ò ṣe torí àkìtàn. Ṣọ́n ti pẹ̀fọ́ ẹ̀ níta àkìtàn ni ó ṣe jẹ́ kó kú ná kíkú tó dé. Wùnmí, why were you running helter skelter and you come out now to claim a fake love for Mohbad? Only all I did was love Ilerioluwa selflessly and expected nothing in return. Wunmi, you took a lot in return. Wunmi, ó ní hòtẹ́ẹ̀lì ní Kòròdú now. Wunmi, ó ní hòtẹ́ẹ̀lì tó kọ́ kí Mohbad tó kú ní Kòròdú. Tó bá sọ pé o ò fẹ́ nǹkan kan in return, gbogbo property Mohbad ńkọ́? Ìgbà tí Mohbad kú, kí ló dé tẹ́ gbé lọ́ọ̀yà àti àáfàá wá kàkà kẹ́ pé bàbá tó ní ọmọ ẹ̀? Ó wá ń claim pé torí kì í bá bàbá sọ̀rọ̀. Olórí burúkú ẹ̀. Àwọn olórí burúkú kó wá sọ pé wọ́n fẹ́ dẹbí rú, wọ́n ti dẹbí rú, ṣáyé yín fẹ́ bàjẹ́ ni. Ọmọ ọlọ́mọ kú, ẹ̀ pé bàbá ẹ̀, ẹ ti fún ní local environment, ẹ ti fẹ́ sín. Ìyá Mohbad, ẹ̀gbọ́n ẹ̀ náà ló jẹ́ kédìdì kó sọ fún bàbá Mohbad tí bàbá Mohbad fi lọ síbẹ̀. Ẹ wá sọ pé wọ́n fẹ́ dẹbí rú. Wùnmí sọ pé òun ò pe bàbá ẹ̀ torí pé òun ò kí ń bá bàbá sọ̀rọ̀. Ó dẹ̀ tún dágara lẹ́nu ẹ̀. Wùnmí, ẹ̀yin olórí burúkú kan tó yẹ pé ẹ wà ń lu òyìnbó, ẹ dàbí ẹni tó wà ní rural area, tó wà lóko oko lajẹ́ ní tọ́yìn pẹja jẹ kan tó jẹun. Yes, this is the cruel reality I know I now face. Liam is our sunshine and the only precious gift Ilerioluwa left with me. I will protect him with every ounce my blood, every ounce of my blood, and until my last breath. Wunmi, that was why you killed Mohbad. Because ó ti sọ fún wa, ó sọ pé ikú tó jẹ́ kí Mohbad kú ni Liam kú. Sorry, ó sọ pé ikú tó jẹ́ kí Liam kú ni Mohbad kú. Wunmi, a lot of truth has come out from your mouth, from your update, but yet you are still hiding your truth. Wọ́n nǹkan tó sọ mí báyìí, ó sọ pé ó máa protect Liam with every breath in you, but you refused. You refused to protect your husband. Tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad ló gbé okó sóbò ẹ̀, tí àtọ̀ ẹ̀ tó dọmọ nínú ẹ̀, bó ṣe fẹ́ lo gbogbo ẹ̀mí ẹ̀, gbogbo ayé ẹ̀ tó fẹ́ fi protect ọmọ ẹ̀ ń sìn, wàá fi gbogbo ẹ̀ protect Mohbad ńgbà yẹn. Àbá wa máa celebrate ẹ nísìn ipe a woman and more, a woman and more, woman of virtue. Àbá máa celebrate ẹ̀ sìn. Gbogbo ounce yẹn, gbogbo ayé ẹ̀ yẹn tó fi pé ò fẹ́ jẹ́ kí bàbá ọmọ ẹ̀, ò fẹ́ jẹ́ kán sọmọ ẹ̀ dọmọ aláìní bàbá, gbogbo ayé ẹ̀ yẹn ló máa fi protect Mohbad tó fi ní jẹ́ kó kú. Mohbad wá kú tán sí, wá sọ pé ó máa protect ọmọ ẹ̀, wá protect ẹ̀. Nǹkan tó ṣe protect Mohbad nìyẹn, because ó gbé pé Mohbad kan ló ní ọmọ. Ẹ dẹ̀ fẹ́ get rid of Mohbad kí bàbá ọmọ kó lè wá take ọmọ, because ọmọ ti ń sùn ta, orí adé òde gbọ́dọ̀ sùn ta. Ó ní, "I am using this medium to beg the public to plead with my father-in-law to obtain the court order." Wùmí, why tó ṣe ń tẹnumọ́ court order? Nǹkan tí Wùmí ṣe ń tẹnumọ́ court order ẹ̀, màá wá sọ fún yín ní next week. Gbogbo ẹ̀ ń bọ̀ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ wá sọ fún yín next week. Ó ní kó bẹ bàbá kó gba court order so the DNA can be conducted. Wùmí, ah, ó dùn mí pé satellite mi ò tí cover tán. Gbogbo nǹkan tó sọ ẹ̀, máa analyse ẹ̀ fún yín next week. Gbogbo yẹn bá mi dìímú sọ́wọ́ yín o. Màá rán yín létí pé mo sọ fún yín pé mo fẹ́ wá analyse ẹ̀. Ẹgbọ́n nǹkan tó ń sọ. Ó ní kó bóun bẹ bàbá kí bàbá gba court order kó lọ ṣe. Má worry, bàbá kọ́ la máa bẹ̀.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ will take care of everything. Mi mo lè fún ẹ ní direct number Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó pé wọ́n ni àgbésùn Mohbad, ipò fẹ́ ṣe DNA. Má wàá sọ fún wa ń bíbá olórí burúkú ẹ̀ bó ṣe máa ń wá sọ lórí íńtánẹ́ẹ̀tì ò fẹ́ gbọ́ ikú tó pa Mohbad mi kó wá sọ fún wa. Tó bá fẹ́ ṣe DNA, lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti lọ́ọ̀yà bàbá, àwọn ló ń handle case nsìn. Lọ pé wọ́n kẹ lọ ṣe. Má wàá sọ kò kan wá, kò ní ìka bẹ bàbá. Bàbá ló ti ń bọ̀tà látijọ́ ẹ̀ tó sọ pé òun fẹ́ DNA, àbí kò yẹ? When we get to the end of the tunnel, we cross it. Ṣó ti gbọ́? Má kàn wá lójú àṣànà. Ó ní obtain the court order so the DNA can be conducted. It's been 3 months and he has not made a single move. Wùnmí, má kánjú kíkú tó dé, ní sùúrù. He has not made a single move on the DNA process other than soliciting for funds online. Ṣé ń gbọ́? Ó ní bàbá ń solicit fún owó online. Kí ló kọ́ ẹ̀ ń bẹ̀? Ìgbà tá ẹ̀ jẹ́ kó jogún ọmọ ẹ̀, ṣèbí bàbá máa survive. Kí ló kọ́ ẹ̀ ń bẹ́ẹ̀? Fún wa l'evidence pé bàbá ń tọrọ owó. Ìwọ ṣáà làwọn gómìnà wa gbé cheque fún. Ìwọ ní wèrè, ìwọ ní wèrè, wèrè, wèrè tí wèrè pásítọ̀ torí ẹ̀ dàbí abọ́ ayọ́ yẹn. Ìwọ lọ́ṣà wá fún 10 million. Ìwọ ní toy sex shop. Ìwọ ṣáà wá fún cheque. Fún wa l'evidence pé bàbá ń gbowó, ó ń solicit fowó online. Olórí burúkú, ìyà tó fi jẹ bàbá yẹn tó jẹ́ kọ́mọ tọ́jú ẹ̀, o tún fẹ́ deny ẹ̀ ìgbà táwọn èèyàn tún ń tọ́jú ẹ̀. Olóṣì, kí ló kún ẹ̀ ń bẹ̀? Jealous bitch, jealous hawk, jealous ashi, jealous ashana. Gbogbo nǹkan ló ń dààmú ẹ̀. You are a jealous idiot. O tún máa ń jalè, o tún máa ń dóko, o tún ń pọkọ jẹ. Ìkà. Kí ló kọ ẹ̀pọ̀ fún bàbá lówó? Ṣáwá àpò ẹ̀ la fowó sí ni? Ṣápò ẹ̀ láti mówó? Olórí burúkú, ara ń ta ìwò fáwọn blogger ẹ̀ lówó, àbáwọn olórí burúkú tó wá fún ẹ lówó ń jọ sí, ó ṣe má gbà lọ́wọ́ wọn. Olófo. Ó ní bàbá is busy soliciting for funds online, instigating the public against you. Who can instigate me? Ṣé mi jọ àwọn olórí burúkú tó fún lówó kan fi ń bully ni? Ṣé mi jọ ẹni tó lè instigate? Àbí mi jọ ẹni tó lè? Kí ni bàbá ní lọ́wọ́ tó fẹ́ fún wa? Kí ni bàbá ní lọ́wọ́ tó fẹ́ fún wa? Instigating. Ó ní bàbá instigate the public against myself and my son by setting us up for bully. Wunmi, and defaming my character. Wunmi, you are the one setting yourself up for bully. Tell us what killed Mohbad. Ṣó pọ̀ jù ní nǹkan tá lè béèrè ni? Tá a bá gbórin Mohbad, Mohbad ò lè survive now. The public, ikú Mohbad ò ń ṣe ikú personal, ikú public ni. So we deserve to know. Now mo fẹ́ play voice kan fún yín. Mo fẹ́ play ohun kan fún yín. Ṣe pé Wunmi sọ pé wọ́n ń ṣépè fún ọmọ òun? Mo fẹ́ play nǹkan kan fún yín. Wunmi sọ pé wọ́n ń ṣépè fún ọmọ òun. Now ẹgbọ́n, ẹgbọ́n bíbáyìí.
I used to hear
Ẹ máa gbọ́ o.
Hear informations. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Lẹ́yìn sọ pé torí dáì pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad pé kó kú. Tó pé truly, torí pé truly, tó pé nítorí Liam náà lọ ṣe pa, tó pé torí Liam lọ ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára lọ láìpẹ́ láì jìnnà, Liam náà ó máa fò ṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni.
Àbí?
Tó pé kò ń ṣe Liam.
Ṣé ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Ẹni tó sọ pé wọ́n ṣépè fún Liam, ṣé ipò nǹkan kan ló ṣépè fọmọ yẹn? Ẹ jẹ́ kí n tún play fún yín. Ṣé ipò nǹkan kan ló ṣépè fọmọ yẹn? Ó dẹ̀ bọ́ síta sọ pé wọ́n ń kọ́ sọmọ yẹn. Ṣé ipò òun ló ṣépè fọmọ yẹn? Ṣé ẹ jẹ́ n tún play fún yín.
That used to hear informations. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Lẹ́yìn sọ pé torí dáì pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad pé kó kú. Tó pé truly, torí pé truly, tó pé nítorí Liam náà lọ ṣe pa, tó pé torí Liam lọ ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára lọ láìpẹ́ láì jìnnà, Liam náà ó máa fò ṣọ́lẹ̀, ó máa ṣọ́kù.
Àmín Jésù. Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Kí abiyamọ máa ṣépè fọmọ ẹ̀. Ó mọye millions of àwọn èèyàn tó ń gbọ́rọ̀ yìí. Wàláì, kó jẹ́ àjẹ́, kó jóṣó, kó fi ẹ̀jẹ̀ wẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ o mọ̀ ń pa ẹ̀, èpè yìí ó máa mú ẹ̀wùn mi because ìwọ ló fẹnu ẹ sọ. Ẹ̀wọ̀n ẹni tó sọ pé wọ́n ń ṣépè fọmọ, ẹ jẹ́ tún play fún yín.
That used to hear informations. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Lẹ́yìn sọ pé torí dáì pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad pé kó kú. Tó pé truly, torí pé truly, tó pé nítorí Liam náà lọ ṣe pa, tó pé torí Liam lọ ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára lọ láìpẹ́ láì jìnnà, Liam náà ó máa fò ṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni.
Àmín Jésù. Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé ti gbọ́? Ìwọ́dẹ̀ wa ń bọ́ tánsìn, ó wá update pé wọ́n ń ṣépè fún Ìwọ gangan ló ti ṣépè fún. Now ẹ bá mi dìyẹn mú. Ṣé gbogbo yín rántí ìgbà tọ́mọ yín máa ṣépè náà? Ṣe rántí? Ó fi ògùn lákàyè òṣùmọlẹ̀ ṣépè. Ṣe é pọ́mọ yìí, ṣe mọ̀ pé mo mú history family ẹ̀ wá ní 2 weeks ago, bó ṣe jẹ́ ẹgbẹ̀jì ológun kánú family wọn? Ibo lọmọ kékeré tí ń rí àwọn àfọ̀ṣẹ tó ń pè tó fi ń ṣépè yẹn? Ṣe rántí pé ìgbà tó lọ ju aṣọ funfun sínú pósí náà, ó ní ìyá àgbà ló ní kóun lọ ju aṣọ sínú pósí. Wùnmí, àwọn wo ni ṣío ṣío tó ń bá jẹ tó ń bá mu? Àwọn wo ló ń bá ṣe meeting? Àwọn wo larógba iṣan má balẹ̀? Àwọn wo lè ṣù ọ̀dàrà? Àwọn tó jẹ́ pé ta lè ta ní kinní kan ta lòkè níwájú Zerubábẹ́lì. Náà mo gbójú síta, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí, but màá kàn analyse ẹ̀ fún yín. Tí n bá jáde lọ́la, màá fi wọ̀nyí. Wùnmí claim wípé mi lè fi wọ̀nyí, but ṣé gbogbo yín gbọ́? Màá gbé fídíò yẹn síta tí n bá ṣe tán. Ṣe rí nínú fídíò tí mò ń wò yìí, ṣe mọ̀ pé wọ́n sọ pé Prime Boy òun ló fi nǹkan na Mohbad? But fídíò tí mò ń wò níbí bàbá gbé síta lórí stage níbi tó ti kọrin ní Kòròdú ńjọ́ yẹn, Prime Boy gangan ló wà lórí stage tó ní kán má fọwọ́ kan Mohbad, tó ń save ẹ̀ lórí stage. So báwo ló ṣe wá jẹ́ Prime Boy? Ẹ wá wò, màá gbé síta. Prime Boy ló ń gbá ọwọ́ wọn. Àwọn olórí burúkú tó pe Mohbad kó wá kọrin, wọn ò tiẹ̀ gba security gan fún. Ẹ lè imagine, Prime Boy ló wà lókè. God forbid, ńjọ́ yẹn tó bá yẹ pé wọ́n gún Mohbad lórí stage yẹn ńkọ́? Àbí tó yẹ pé nìkan sáré wá tó là á ní nǹkan? Àbí gbogbo yìí orí? Màá gbé fídíò yẹn síta kí gbogbo yín rí. Prime Boy ló wà lórí stage tó ń gbá owó àwọn èèyàn pé kán má fọwọ́ kàn. So báwo ni Prime Boy ṣe máa na Mohbad lóògùn tó ti jẹ́ pé òun ló ń save ẹ̀? Wùnmí, try harder. Àbí kan tí mo sọ yé yín náà? Mo tún fẹ́ sọ nǹkan kan. Mo ti gbélé náà sórí page mi. Ṣé gbogbo yín rántí pé Wùnmí ó sọ pé 10 years ago lòun ti meet Mohbad? Bọ́ irọ́ ló ń pa. But tó bá wá jẹ́ pé lóòótọ́ ló meet Mohbad ní 10 years ago, 2017, Wùnmí gbé nǹkan kan jáde. Ó pe ẹni yìí ní school father ẹ̀. Ó ti wà lórí page mi. Ẹ jẹ́ kí n ka nǹkan tó kọ. Ó ní, "Baby, you are strong, you are wise, you are worth beyond the thousands reason why I love you, and you cannot be perfect, baby, because no one is perfect, darling. There is nobody in the world like you." The same orin tó máa ń kọ fún Mohbad náà ni national anthem ẹni. Gbogbo àwọn tó ń jẹ òbú ẹ, tó ń jẹ iṣẹ́, orin kan ṣoṣo tó máa ń kọ fún wọn ni "No one like you, no one like you, no one like you." Only there is nobody in the world like you. In massive addy, my addiction. Ó ń pe bọ̀bọ́ ìlà addiction ẹ̀. So tí wọ́n bá sọ pé 10 years ago lòun ti fẹ́ Mohbad, táwa dẹ̀ mọ̀ pé irọ́ ni. So definitely ó ń dó Mohbad, ó dẹ̀ tún dó school daddy ẹ̀. Ṣé pé ọmọ yìí ajá ni? Ajá ti gbẹ́dùn ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, "There is nobody in the world like you. In massive addy, my addiction. The needle I put to my vein to feed love all the way to my heart." Wùnmí, Wùnmí, wèrè ti kọ love letter. Inú ẹ̀, orí ẹ̀ ti jìn. Àbẹ́ ìgbọ̀gbọ̀ nǹkan tó ń kọ. Àbẹ́ ìgbọ̀gbọ̀ nǹkan tó ń kọ. Ó sọ pé 10 years ago ló ti fẹ́ Mohbad. Tó bá jẹ́ 10 years ago, ṣé pé àti cast ọmọ ẹ̀ bíbáyìí? Ṣé pé àti cast ọmọ ẹ̀ bíbáyìí? Tó bá pé 10 years ago ló fẹ́ Mohbad lóòótọ́, update tí mo gbé sí, it was June 25, 2017. So òun dó Mohbad, ó dẹ̀ tún ní effrontery, ó ní full chest láti update, láti gbé fọ́tò school daddy ẹ tí tẹjọ́ ń jẹ iṣẹ́ ara yín. Ah, ó wá sọ pé Mohbad ló lọ́mọ. Àárín ọ̀tá ni Mohbad wà. Ẹ yẹ kí n máa kà lọ. Ó ní, "You are the needle I put to my vein to feed love all the way to my heart. Keep them guessing, daddy." Ó ní, "Keep them guessing, zaddy. School daughter loves you much. 2906. Can't wait." Ìgbà wo ló bí ọmọ yẹn? Because gbogbo bí náà la máa fojú sí.
Kó má jẹ́ pé daddy tó tú, because ẹni yóò fẹ́ fojú ẹ̀gbẹ́ kan jọ Liam. Ẹni tó pè yín daddy, ó fẹ́ fojú ẹ̀gbẹ́ kan jọ Liam. Ẹ bá ń lọ fojú àgbà wo lórí wall mi. Á fojú ẹ, ẹ wo bí irun ojú ẹ yẹn. Liam fi half kan mú ọba, ó fi half kan mú Zadi. Ṣe tún ti gbọ́ yẹn? Ìyẹn mo tún kà, ìyẹn náà wà lórí chat mi. Kí ni mo tún fẹ́ fi sọ fún yín náà o? Sis, send me anything I've forgotten. Sis, please send me anything I've forgotten. Mo ń bọ̀, mo fẹ́ sọ nǹkan kan, mo ń bọ̀, ẹ má bínú. Forgotten. Okay. Mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ah! Wọ́n ní Wùnmí love letter tó kọ sí Zadi yẹn, wọ́n ní kíní ló ti kọ, kíní ló ti orin Shaggy ló ti get love letter yẹn. Okay, orin Shaggy lọ sọ pé ó ti get love letter yẹn. Ṣẹ́rí, mo sọ fún yín pé ó máa ń dà kọ ni. Gbogbo eléyìí tó kọ yìí náà, wọ́n bá kọ ni, òun kọ́ ló kọ, ó máa ń dà kọ ni. Èmi náà sọ náà, mo fẹ́ máa play kíní yẹn lọ, mo fẹ́ yẹ kẹ́ gbọ́ nǹkan kan.
How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Lẹ́yìn sọ pé torí dájú pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad pé kó kú. Tó pé truly, torí pé truly, tó pé nítorí Liam náà lọ ṣe pa, tó pé torí Liam lọ ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára lọ, láìpẹ́ láì jìnnà, Liam náà ó máa fòṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni. Bọ́tá pé kò ń ṣe torí ti Liam ni wọ́n ṣe pa Alọ́ba Promise Ọládìméjì, ọmọ mi kò ní kúkú kọ̀ọ̀kan bí kì í ṣe iye. Nǹkan tí bàbá òjò ṣe láyé, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ikú tó yẹ kí Liam kú, òun ni bàbá ìtìgbà kú yẹn. Ikú òde nípa òní ṣe. Bọ́tá pé torí tiẹ̀ lọ́yẹ̀ pa Alọ́ba Promise Ọládìméjì, lágbára Ọlọ́run, gínú ẹ̀kọ́jọ́ àgbàrá àkàlàdọ̀ kóṣù, Liam náà máa fòṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni. Bọ́tá pé kò ń ṣe torí ẹ̀ lọ́yẹ̀.
Ẹgbọ́n nǹkan tó mọ̀ yìí sọ, ẹgbọ́n nǹkan tó fi ṣe pé gúnugún òun pọ́jọ́, àkàrà àgbàgbò ń kọ́. Ibo lọmọ yìí ti rán ayé mi ò ẹgbẹ̀jì lọmọ yìí lóòótọ́ o. Ṣé gbogbo yín rántí pé mo mú story àwọn family ẹ̀ wá, tí mo sọ pé Rábì, ìyá ẹ̀ Rábì àtù, ìyá ìyá ẹ̀ Rábì àtù, wọ́n fògùn jí, wọ́n fògùn wẹ̀ ní abẹ́ẹ̀gbọ́? Ó sọ pé in the mighty name of Jesus. Ó sọ pé God of altar of fire, God of Pastor Enechi, God of Pastor Jerry, God of Bilewu Ọ̀ṣọ́fà. Abẹ́ẹ̀gbọ́ ni gúnugún òun pọ́jọ́, àkàlàmàgbò ń pọ́ṣù. Ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí, ọmọ 26 oníṣíọ ṣíọ. Ìyá mi arógbá aṣọ má balẹ̀. Wùnmí, gúnugún òun pọ́jọ́, ibo ló ti rí ìpè yẹn? Wùnmí, ṣẹ̀dẹ̀ rántí pé ó sọ pé ìyá àgbà ló fóun láṣọ tán ní kóun jù síbẹ̀? Ṣé pé ìdílé ẹgbẹ̀jì ni ọmọ yìí ti wá? Mo ń bọ̀.